Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ọ̀gá ògo, mo dá gbogbo ògo àti ìpadà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣé fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí wọ́n tún pẹ̀lú mi pẹ̀lú agbára rẹ. Èyí jẹ́ pé ìwọ tí ń tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára rẹ. Èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ iṣẹ́ àrà tuntun àti eré tuntun mìíràn láti mọ sunsun àmì láti mọ fàyè mi dání rere. Mo sọ wípé o ṣé, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo mọ̀ sọ wípé o ṣé. Atóbijọ́, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Èmi àní ọmọ bẹ̀rù, mo dá gbogbo ògo yẹn lọ́pàá, mo sọ wípé o ṣé. Èyí fún ìrìnàjò ọ̀sẹ̀ tuntun mìíràn èyí tí wọ́n tún mú mi bẹ̀rẹ̀ ní àtọ́fà pẹ̀lú agbára pẹ̀lú àṣẹ tí gbogbo ògo tó fi jẹ́ Ọlọ́run ni. Jésù Kristi, gbogbo agbára yàtọ̀ tó bẹ ní ìkáwọ́ rẹ ni. Ìjẹ́ pé o sì ń tẹ̀síwájú pẹ̀lú mi àti láti mọ ṣe rere àti láti mọ rógòlò, láti mọ gbilẹ̀ fún rere, láti mọ pọ̀ ní oríire pápátá gbogbo àti láti mọ tiná lábọ́nà ní ògo bọ́nùgò ní ògo bọ́nùgò ògo ní forúkọ rẹ. Ayérayé bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àtòbíjọ, gba ọpẹ́ àti ìyìn. Mo dúpẹ́ o fún àwọn iṣẹ́ ìgbàlà ọ̀tun ara rere ìtọ́ tuntun ti bẹ̀rẹ̀ sí dánú ayé mi láti àkókò rẹ ní ọ̀tun ìjà tí wọ́n lọ. Àní fún àwọn rere tuntun tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ṣẹ́ ti bẹ̀rẹ̀ sí sú sínú ayé mi. Àní fún ògo àti gbé àti ṣílò àti tóbi àtọ́ láti wà rẹ̀. Ó Olúwa, ìyìn ògo ọlá ní forúkọ rẹ. Mímọ́ ìjọ mọ̀mọ́ sọ wípé o ṣé, àjùlọba mọ̀ sọ wípé o ṣé fún gbogbo àwọn ọ̀rọ̀ àti àṣẹ tagbára rẹ. Èwo tí wọ́n jáde sínú ayé mi nípasẹ̀ ọ̀rọ̀ rẹ, èyí tí ó sì lápá rere lọ́pọ̀lọpọ̀ ní gbogbo ọ̀nà nínú ayé mi láti mú kí ayé mi kó tó mọ̀ kún fún agbára àti àṣẹ tí mímọ́ rẹ àti láti mọ fọ́ ní rere nígbà gbogbo. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́, àjùlọ gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba títí ìbí ọmọ ìyọ̀dí mọ́ gbórúkọ ga fún títí agbára rẹ ní orúkọ Jésù. Ọmọ ṣe ológun jọ ọmọ ṣe agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 41. A kà ẹsẹ̀ ìkẹta, ìkejìdínní, ẹsẹ̀ 39 dé ẹsẹ̀ 44. Genesis 41, a kà 29 dé 44 rẹ̀. Fáráò sì wí fún Jósẹ́fù pé, níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bí ìwọ. Ìwọ ni yóò sì ṣe olórí ilé mi. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ ni a ó sì máa ṣe àkóso àwọn èèyàn mi. Ìtẹ́ ni èmi yóò fi tóbi jù ọ́ lọ. Fáráò sì wí fún Jósẹ́fù pé, wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Egypt. Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀ kúrò, ó sì fi bọ Jósẹ́fù lọ́wọ́, ó sì wọ̀ ọ́ ní aṣọ ọ̀gbọ̀ dáradára. Ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn. Ó sì mú un gun kẹ̀kẹ́ kejì tí ó ní. Wọ́n sì ké níwájú rẹ̀ pé, Kábíyèsí. Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Egypt. Fáráò sì wí fún Jósẹ́fù pé, èmi ni Fáráò, lẹ́yìn rẹ̀ ẹnikẹ́ni kò gbọdọ̀ gbé ọwọ́ tàbí ẹsẹ̀ sókè ní gbogbo ilẹ̀ Egypt. Orí ọ̀rọ̀ tá à ń gbéyẹ̀wò fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí, Ọlọ́run fàyè mi dára ire èyí tó kọjá òye ẹ̀dá gbogbo tí ìwọ dá. Ọlọ́run fi ayé mi Sunday dá àrà ire èyí tí ó kọjá òye ẹ̀dá gbogbo tí ìwọ Ọlọ́run alààyè dá. Ẹni tí Ọlọ́run rẹ̀ bá fàyè rẹ̀ dára ire, òun ni ayé rẹ̀ máa ń kún fún ìyanu tí gbogbo ayé ó sì máa béèrè pé báwo ló ṣe jẹ́. Iye ẹni tọ́lọ́run fàyè rẹ̀ dára ire, òun ni ọ̀rọ̀ rẹ̀ máa ń jẹ́ kàyéfì àbí ìjọlójú ńlá fún nígbà gbogbo. Nítorí pé kí ni ohun tí kò lè ṣe ṣe láíláí ni ó ṣe lọ́bẹ̀ ṣe ṣe nínú ayé rẹ̀, àbí ohun tẹ́nikẹ́ni ò lè ṣe láíláí lẹ́ni yẹn yóò bẹ̀rẹ̀ sí ní ṣe. So fún ìdí èyí, í máa ń jẹ́ ìyàlẹ́nu ńlá àbí kàyéfì ńlá àbí ìjọlójú ńlá fún àwọn ènìyàn. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ nínú ayé Jósẹ́fù. Ẹ ká wo Jósẹ́fù nílẹ̀ àjèjì, ibi tí a ti tà sóko ẹrú, tí a ti rà lóko ẹrú.
Èyí tó sì jẹ́ ẹrú níbẹ̀ jẹ́ pé àwa tún kúrò mọ́ ta tún wá jù sẹ́wọ̀n àti inú ẹ̀wọ̀n. Ẹ wo ohun tó ṣẹlẹ̀, a pè é láti fi jẹ́ ọba lórí odidi ilẹ̀ Egypt. Ó sì jẹ́ ọba lórí ilẹ̀ Egypt jẹ́ pé ẹnikẹ́ni ò tiẹ̀ sí bó ti wù kó kéré mọ́ láti takò, láti sọ wípé kì í sọmọ orílẹ̀-èdè, kì í ṣe ẹni tó kàwé, kì í ṣe ẹni tí ẹnìkan mọ bàbá àti òbí àti ẹbí rẹ̀ rárá tọ̀, kò sẹ́ni kankan tó mọ ibi tó ti wá, kò sẹ́ni ẹni tó tún wá dàbí ó tún wá jẹ́ ẹlẹ́wọ̀n ẹni tá a mú kó lọ́wọ́, kò sẹ́ni kankan tó tiẹ̀ ronú wípé kíni káwọn tiẹ̀ sọ̀rọ̀ kan láti fi takò. Gbogbo èèyàn kan dàkí wọ́n kan ń wò náà ní wípé kíni ọ̀tọ̀ ọyẹ, ọ̀tọ̀ ọyẹ. Tí bàbá ti sọ pé bóòlù ẹ ti rí sàn gbọ́ ọ̀dàrà ọ̀dàrà náà ni, nítorí wípé kíni Ọlọ́run fi ayé rẹ̀ dára ire èyí tó kọjá ọgbọ́n àti ìmọ̀ àtòyé ẹ̀dá gbogbo èyí tí Ọlọ́run alààyè dá. Ó àwọn tí wọ́n wá ti ẹni tí gbogbo ayé ti lépa, tí gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ pọ̀ bàtà ti sọ wípé kíni àwọn wo ibi tí ó gbà tí ó fi jẹ́ ọba, ọmọ padà jẹ́ ọba èyí tí gbogbo ènìyàn wọ́n sì tẹríba níwájú rẹ̀. Àwọn ẹ̀gbọ́n rẹ̀ gangan tí wọ́n sọ pé kò sí tọ́jọ́ àní àlá rẹ̀ ò lè ṣe, gbogbo wọn padà tẹríba ní iwájú rẹ̀ ní ìlọ́po lẹ́ẹ̀méje ọ̀tọ̀ọ̀tọ̀ láti kíni, láti lè rí gbà, láti lè rí jẹ, láti lè rí mu, kí wọ́n lè gba ẹ̀mí wọn là. Kí nìdí? Nítorí pé Ọlọ́run fi ayé Joseph ó fi dára rere èyí tó kọjá òye ẹ̀dá alààyè gbogbo èyí tí ó dá. Tí Ọlọ́run bá fi ayé ènìyàn dára rere, á rí wípé kíni ibi táwọn bá sọ pé kò sí ọ̀nà, ibẹ̀ ni èèyàn ti máa ń rọ̀nà títì ẹ̀. Gbogbo ohun tí wọ́n ní kò ṣeé ṣe, ohun gbogbo ẹni máa ń ṣe ṣe fún ènìyàn, fún irú ẹni bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ìran àti àrà rere tí ẹni bá ní, kò sí ẹnikẹ́ni kan èyí tó lè sọ pé kí ni kọ́mọ́ wá sí ìmúṣẹ, dandan ni yóò wá sí ìmúṣẹ. Ìdí àti wá sí ìmúṣẹ tán, kò ní wá sí ìmúṣẹ lásán, yóò tún wá sí ìmúṣẹ pẹ̀lú àwọn onírúurú ògo àti àwọn àrà èyí tó ga, èyí tó tóbi jùlọ, nítorí pé kí ni Ọlọ́run ló ń jẹ́rìí agbára rẹ̀ nínú ayé irú ènìyàn bẹ́ẹ̀. So ìdí tó yẹ pé èmi àti ẹ lónìí, ó pé Ọlọ́run rán wa létí láti ké, láti yanu, láti béèrè, Olúwa fi ayé mi dára ire èyí tó kọjá òye ẹ̀dá gbogbo tí ìwọ dá. Èyí tó rí pé kí ni tí àrà tọ́lọ́run bá fi ọ́ dá, tí ó bá kọjá òye ẹ̀dá alààyè gbogbo tí Ọlọ́run dá, gbọ́ mi, àwọn èèyàn wọn ó tún ní ìtara àti ìwúrí láti mọ lépa rẹ̀ láti tètè gbé ọ ṣubú padà. Ṣùgbọ́n tó bá ti kọjá òye àti mọ́ wọn, wo àwọn gangan tíra wọn, wọ́n kọ́kọ́ sọnù fún nínú ara wọn náà. Eléyìí jẹ́ àkọ́kọ́. Èkejì, inú ìyàlẹ́nu tí ọ̀rọ̀ jẹ́ yóò mú káwọn gan kí wọ́n gbàgbé ara wọn pápátá síbi kan, síbi tí wọ́n, ibi tí wọ́n bá dúró sí àbí tí wọ́n ti gbé gbọ́, tí wọ́n ti gbé rí pẹ̀lú. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba tó wá dábẹ̀ ni pé ìbẹ̀rù rẹ̀ yóò wá tún wá wà lọ́kàn wọn, nítorí wípé kí ni kò lè yé wọn rárá rárá tó bó ti wù kí ó rí. Tí ọba wá lè yé wọn pàápàá lábẹ́ bó ti wù kó rí, ó túmọ̀ sí wípé kí ni kò sí ẹni tí ó lè rídìí rẹ̀ mọ́ ní jẹ́ báwọn. Ohun kan tí wọ́n lè ṣe ni pé kí ni kí wọ́n fọwọ́ lẹ́rán, kí wọ́n sì máa wòran. Wọ́n lè máa já hán o, nítorí pé kí ni ẹni tá a bẹ́ lórí tó ń ṣẹnu wúyẹ́, kí ló tún kù tó fẹ́ ṣe? Ohun tó fẹ́ ṣe náà ni ti ń ṣe yẹn láti máa jáporó nílẹ̀, bẹ́ẹ̀ ni pé ó lè dìde níwọ̀n bá jẹ́ pé kò sì lè sí àtúnṣe kankan fún wọn láti dìde. So ìjẹ́ pé ìwọ gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fẹ́ yẹ dára rere, èmi gẹ́gẹ́ bí ẹni tí Ọlọ́run fẹ́ yẹ dára rere, yọ àdẹni tí ó bẹ̀rẹ̀ sí yọ ayọ̀ gbàlà, ayọ̀ ògo, ayọ̀ tuntun, ayọ̀ rere ní ojoojúmọ́. Ẹ gbọ́ ohun tó ṣẹlẹ̀. Fáráò sì wí fún Joseph pé níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan hàn yé hàn ọ́, kò sí ẹni tí ó ṣe amòye àti ọlọ́gbọ́n bíi ìwọ. Ìyẹn ẹni tọ́lọ́run bá fi ayé rẹ̀ dára rere, èyí tó kọjá ọgbọ́n ìmọ̀ àtòyé ẹ̀dá gbogbo èyí tó dá. Á rí wípé kí ni ohun tí ẹnì kò lè rí lòun ọmọ rí. Gbogbo tí bá ń ṣe, á rí pé yóò máa jẹ́ tuntun, àrà tuntun, ògo tuntun àti ohun àrírí ní ojú gbogbo ènìyàn. Kò bá jẹ́ kan tíyàn ti ṣe bọ̀ láti rẹ̀ wá, bẹ́ẹ̀ ni gbogbo nǹkan ní máa rọrùn fún irú ẹni bẹ́ẹ̀ láti máa ṣe èyí tó bá jẹ mọ́ ire tí èyí ṣe kan ibi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ á rí pé irú ẹni bẹ́ẹ̀ kò sí ìdáwọ́lé rẹ̀ tí kì í yọrí sí ibi tó dáa, tí kì í sì mú ìbùkún àti ìgbéga àti ògo dání. So fún ìdí èyí, béèrè lọ́wọ́ Ọlọ́run, á sì fi ayé rẹ̀ dára ire èyí tó kọjá ẹ̀dá alààyè gbogbo. Nítorí pé kí ni ẹ̀tọ́ rẹ ni gẹ́gẹ́ bí ẹni tí kò fi, tí kò yà sọ́tùn, tí kò yà sósì, tí kò sì fi ohunkóhun kan ṣe ìgbẹ́kẹ̀lé àti agbára rẹ̀, tí kò sì tẹríba fún ohunkóhun kan àbí sin ohunkóhun kan yàtọ̀ sí Ọlọ́run yìí. So ẹ̀tọ́ rẹ láti ké láti sọ fún Ọlọ́run pé Ọlọ́run fi ayé mi dára rere èyí tó ṣe kí ni tó kọjá ọgbọ́n àti òye ẹ̀dá alààyè gbogbo èyí tí ìwọ Ọlọ́run alààyè dá. Nípa fífi ayé rẹ dára rere, Nípa fífi ayé mi dára rere, ibẹ̀ ni ẹ̀rí mi, ibẹ̀ ni ẹ̀rí rẹ, ibẹ̀ ni ẹ̀rí ẹnì kọ̀ọ̀kan wa tí ń ṣe ẹ̀rí ògo, ẹ̀rí ọlá, ẹ̀rí tó mi ilẹ̀ tó mi gbogbo ayé yóò ti mọ̀ jẹyọ nígbà gbogbo. Ìjẹ́ pé nígbà gbogbo ẹnì kọ̀ọ̀kan wa yóò mọ̀ di ohun àmúyangàn níbikíbi tí a bá dé. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ọ̀rọ̀ yìí yóò mọ̀ ti ẹnu tiwa náà jáde tí Jésù sọ wípé kí ni òkúta táwọn ọ̀mọ̀lé kọ̀ sílẹ̀ òun ló di pàtàkì ìgúnlé. Gbọ́ ọgbọ́n láti ké gẹ́gẹ́ bí àní Ọlọ́run ṣe ṣe ní ayé Fáráò níwọ̀n àtọ́jẹ́ pé kí ni bẹ́ẹ̀ ti pè nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run tí ó rìn nígbà gbogbo. So ẹ̀tọ́ rẹ ni láti ké láti sọ fún Ọlọ́run wípé fi ayé mi dára rere, ẹni tó jẹ́ bó ṣe fi ayé Joseph náà dára rere. Gbọ́ àní àti Fáráò tó sọ̀rọ̀, ó ní kí ni, ó ní ó sì mú gun kẹ̀kẹ́ kejì. Fáráò sì bọ́ òrùka wọn, òrùka rẹ̀. A rí pé ó ti kí ni, ó fi bọ Joseph lọ́wọ́, ó tún wọ̀ ní ọ̀gbọ̀ aṣọ ọ̀gbọ̀ alára dáradára. Lẹ́yìn rẹ̀, ó wá jẹ́ kó di mọ̀ fún wípé kí ni, òun ni Fáráò, òun sì ni ààrẹ orílẹ̀-èdè pátápátá. Gbogbo ohunkóhun tó bá ṣe, òun ni àṣegbé. Bẹ́ẹ̀ ni kò gbọdọ̀ sí ẹnìkan tí ó lè gbé ìgbésẹ̀ kan àbí ọwọ́ kan lẹ́yìn èyí tí Joseph bá ti gbé. Yẹn ni pé kí ni, wọ́n kó gbogbo orílẹ̀-èdè lọ pátá lákòóso ibi kankan. Gbọ́ nígbà tí Ọlọ́run fi ayé rẹ̀ ara Joseph, ara ayé Joseph dára yìí rere, èyí tó tayọ òye gbogbo ẹ̀dá pátápátá. Kò ń ṣe pé orílẹ̀-èdè Egypt nìkan ni wọ́n jẹ́ ẹni tí wọ́n wá ń tẹríba níwájú Joseph, bí kò sí pé gbogbo orílẹ̀-èdè àgbáyé. Nítorí pé kí ni, nígbà tí àkókò ìyàn dé, ọ̀dọ̀ rẹ̀ nìkan ni gbogbo èèyàn ti ṣe kí ni, wọ́n ti lọ ra oúnjẹ. Kò sẹ́ni tó lọ sọ́dọ̀ Fáráò. Àwọn tí wọ́n bá ti lọ sọ́dọ̀ Fáráò gan, ohun tí Fáráò wọn sọ fún ni pé ẹ lọ bá Joseph, nítorí pé kí ni, òun ni aláṣẹ àti olórí orílẹ̀-èdè, òun ló sì mọ ohun gbogbo, tó sì ní ohun gbogbo ní ìkáwọ́, àṣẹ ń bẹ ní ìkáwọ́ rẹ̀. Òun kan wà gẹ́gẹ́ bí sáńbọ̀dù gẹ́gẹ́ fún ilẹ̀ Egypt ní sùn. Fáráò, Mósè, Joseph gangan, òun gangan ni olórí ilẹ̀ Egypt. So tó bá ti jẹ́ ẹni tó Ọlọ́run fi ayé rẹ̀ dára rere, wo ibikíbi yòówù kó wù kọ́ tó bá dé báyìí, àyè yóò mọ gbà ọ́ fún rere, àyè yóò mọ gbà ọ́ láti jọba, ọmọ jẹ́ aláṣẹ àti alákòóso àti ẹni iwájú àti ẹni ìgbéga níbẹ̀. So jẹ́ kí ẹ bẹ́ẹ̀ sí pé kí Ọlọ́run kó fi ayé rẹ̀ dára rere, ké ìyanu rẹ̀ gbòò láti ké pe Ọlọ́run wípé Olúwa, àyè ayé mi nídìí àrà rere láti ọ̀rọ̀ Olúwa, wá fi ayé mi dára rere, èyí tó ga tó gbòòrò tó lógo tó tóbi jùlọ, èyí tí yóò mú kí ọ̀rọ̀ ayé mi kó jẹ́ ìjọlójú ńlá àti ìyàlẹ́nu ńlá fún gbogbo ènìyàn, pàápàá jùlọ àní tí ó kọjá òye ẹ̀dá alààyè gbogbo, èyí tí ìwọ Ọlọ́run alààyè dá pátápátá. Èyí tó túmọ̀ sí wípé kí ni, ní gbogbo ọ̀nà orí lọ́mọ jẹ́ àti ẹni títayọ lọ́mọ jẹ́, mímọ jẹ́ ní ẹnì kọ̀ọ̀kan wọ́n mọ jẹ́. So béèrè láti jẹ́ bẹ́ẹ̀ sí pé ara rere látọ̀dọ̀ Ọlọ́run kí o fi ayé rẹ̀ dá. Ṣùgbọ́n bó ṣe ń béèrè yẹn, mọ̀ wípé kí ni, nǹkan kan bẹ tó ṣe pàtàkì fún ọ láti mọ kíyèsí, òun náà ni wípé kí ni, rí wípé ò ń gbé nínú ìfẹ́ Ọlọ́run. Nítorí pé kó tó pé ó fi ayé Joseph dára rere, Joseph gangan fúnra rẹ̀, òun náà rìn lójú ọ̀nà tí Ọlọ́run, ó sì gbé nínú ìfẹ́ àti àṣẹ rẹ̀, kò yà sọ́tún àbí yà sósì láti tọ Ọlọ́run mìíràn lọ, láti sìn àbí láti tẹríba fún wọn. So ìwọ náà o gbọ́dọ̀ rí pé o yà sọ́tún, o yà sósì láti tọ Ọlọ́run mìíràn lọ, láti sìn àbí láti tẹríba fún wọn. Nígbà yìí ó rí wípé kí ni, ó ké pe Ọlọ́run, Ọlọ́run yóò sì kí ni, yóò sì dán Ọlọ́run, yóò sì fi ayé rẹ̀ dára rere. Máa ké pe Ọlọ́run, Ọlọ́run yóò gbọ́, yóò sì dá mi lóhùn, yóò sì fi ayé mi dára rere. Ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà, àní okun àtagbára, ọgbọ́n, ìmọ̀ àtòyè àti mísítẹ́rì kọ̀ọ̀kan wá nílò láti mọ gbé nínú ìfẹ́ rẹ̀, nínú àṣẹ, nínú ìlànà rẹ̀, ìjẹ́ pé yóò fi mọ́ fàyè wa ẹnì kọ̀ọ̀kan wa dára rere lójoojúmọ́. Ọlọ́run gbé tí kálukú wa wọ̀ ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ iyebíye èyí tí o tún fi bọ́ mi ní òwúrọ̀ yìí, láti fi yé mi wípé kí ni, ìwọ Ọlọ́run ara rẹ̀, ara ire, ó ti bẹ̀rẹ̀ ara ire nínú ayé mi, èyí tí ó sì mọ fi hàn nígbà gbogbo láti mọ mú kí ayé mi kó mọ gba ìyanu ayọ̀, ara rẹ̀ tó kọjá òye ẹ̀dá alààyè gbogbo tí ìwọ Ọlọ́run dá. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, ayé rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé ṣe èyí fún ẹ̀kọ́ ọ̀rọ̀ yìí bí ìtọ́ tuntun fi kọ́ mi tó tún fi bọ́ mi dé òwúrọ̀ yìí, àì láti mọ fi ayé mi dára rere, àì láti fi yé mi gẹ́gẹ́ pé àìníwọ̀ tó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ara rere ayọ̀ ògo tó ga tó tóbi jùlọ, èyí tó kọjá ọgbọ́n àti ìbàtòyè ẹ̀dá gbogbo tí wọ́n Ọlọ́run àlàyé dá ní Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ẹlẹ́rù bàbá, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ìyìn yẹ Ọlọ́run ọ̀gá ògo, ìyìn yẹ Ọlọ́run àtóbi jù, olóore ọ̀fẹ́ ìbẹ̀rẹ̀ àti gbogbo, gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn, Olúwa gba gbogbo ògo, Olúwa gba gbogbo ìyìn. Èyí Mọ̀ yìnyín o, Ọlọ́run aláàánú mi, olórí ọ̀fẹ́, àní fún ẹ̀kọ́ ọ̀rọ̀ iyebíye tí wọ́n tún fi kọ́ mi, tó tún fi gbọ́ mi ní àkókò yìí, àní òwúrọ̀ yìí, àyè láti mọ fi ayé mi dára rere, àyè láti mú kí ayé mi kó gba ìyanu rẹ̀, èyí tí wọ́n fi mí lọ́kàn báyìí pé àní ìwọ ti dé sí ayé mi, àyè láti mọ fi ayé mi dára rere ní èyí tó kọjá òye ẹ̀dá gbogbo ni, èyí tí ìwọ Ọlọ́run àlàyé dá. Mo mọ̀ sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ìmọ̀ àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọ̀rọ̀ rẹ iyebíye ni èyí tí wọ́n tún ti rán sínú ayé mi láti mú kí ayé mi kó tó bọ́ gba ìyanu ayọ̀, ara rere, èyí tó jẹ́ pé kí ni ẹnikẹ́ni kò ní lè rídìí rẹ̀, bẹ́ẹ̀ ni ẹnikẹ́ni kò sì ní sí láti lè bàjẹ́ pẹ̀lú. Mo sọ wípé ṣé bàbá, gba ọpẹ́ àti mi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo gbé ọ̀gá bàbá, mo gbé ọ̀gá ọmọ, ẹ̀mí mímọ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Bẹ́ẹ̀ tàbí mo sọ pé ṣe gba ọpẹ́ àti èmi èyí fún ọ̀rọ̀ rẹ, èyí ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ tí wọ́n tún ti rọ́ sínú ayé mi, èyí tí ó yẹ pé kí ni ayé mi o tún fi dára rere báyìí, o ti bẹ̀rẹ̀ sí fi dára rere, èyí jẹ́ pé ẹnikẹ́ni ò tó ṣe bá àìlè orúkọ Jésù Kristi, àì láti lè jẹ́ ìdíwọ́ àbíjẹ̀dá àbíjẹ̀dá fún mi mọ́, àì láti mọ gba ìyanu ayọ̀. Mo dúpẹ́, mo dá gbogbo padà fún ọ̀rọ̀ rẹ bí èyí tí wọ́n tún rọ́ sínú ayé mi, àì láti mọ fayé mi dára rere sẹ́, àì láti mọ kí ayé mi kó tó mọ gba ara rere ayọ̀ ògo tó tọ́ lójoojúmọ́, èyí tó kọjá òye ẹ̀dá alààyè gbogbo èyí tí wọ́n Ọlọ́run alààyè dá. Mímọ́ mímọ́ ológùjọ ọmọ sọ wípé o ṣe, àtòbí ọmọ sọ wípé o ṣe, ẹ̀mí àìdèmọ́bẹ̀rù, mo yìn ọ́ o, àti gbogbo orúkọ rẹ ga, ògo ní forúkọ rẹ, èmi yọ mo júbà, mo sọ wípé o ṣe Olúwa fún ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ rẹ tí wọ́n tún lọ sínú ayé mi, èyí tó sì lápá lórí ayé mi, ìjẹ́ pé ayé mi bẹ̀rẹ̀ sí gbà ara rere ni látòdì rẹ wá, ìjẹ́ pé ó sì bẹ̀rẹ̀ sí fi dá ara rere ayọ̀ lórí ayé mi, ìtòlógo tó ga jùlọ, àyè láti mú kí gbogbo tí ń ṣe ire ayọ̀ gbogbo àkọ́bẹ̀ sì jìrọ̀ fún láti mọ̀ ṣe, àyè láti mú kí ayé mi kó sì bẹ̀rẹ̀ sí gbà yàn bó ti gbà yàn lọ, ìjẹ́ pé àní nígbà gbogbo ní ọjọ́ gbogbo ẹni òye àní ara rẹ ayé mi, àní àwọn gbogbo àní yóò sì mọ yọrí sí, jẹ́ pé àní yóò tún kọjá òye àti ìṣẹ̀dá àti ìdá gbogbo tí Ọlọ́run dá ní, ìtẹ́nikẹ́ni ò sì lè rí ìrẹ̀ rẹ, ògo ní forúkọ rẹ, ìtẹ́nikẹ́ni ò lè bàjẹ́ láì òní, ògo ní forúkọ rẹ. Ní gbogbo ọ̀rọ̀ mo mọ̀ sọ wípé ó ṣe, ní gbogbo ọ̀rọ̀ mo yìn ọ́ lógo, mo júbà rẹ, mo ṣe ọ̀nà bàbá. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Èyí fún àrà rere ni èyí tí ọ̀tún ti fa ayé mi dá nípasẹ̀ ọ̀rọ̀ rẹ. Ìjẹ́ pé ó kọjá òye àti ìmọ̀ ẹ̀dá gbogbo tí ìwọ Ọlọ́run àlẹ́ dá ni. Ìjẹ́ pé láti àkókò yìí lọ, ayé mi ò tún mọ ìwàhálà, ìdààmú, ìkorò àti òṣì mọ́, bí kò ṣe pé ire àti ìdùnnú àti ìgbéga ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́ àti ní gbogbo ìrìnàjò gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìmí, àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo, mo gbórúkọ rẹ ga, mo fọpẹ́ yàtọ̀ fún, mo sọ wípé ṣe bàbá, gba ọpẹ́ àti ìmí. Èmi yìn ọ́ lógo, mo júbà rẹ, mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìmí. Èyí fún ọ̀rọ̀ rẹ ibi tí wọ́n tún fi gbọ́ mi, tí wọ́n tún fi kọ́ mi dé òwúrọ̀ yìí. Ìjẹ́ pé ìwọ mú kí ìgbàlà rẹ àti ara rere rẹ àdìkọ́ bẹ̀ sí buyọ̀ ọdún ayé mi. Ìjẹ́ pé o mú kí ayé mi kó bẹ̀ sí kún fún ara rere ayọ̀ tó ga, tó lógo, tó tóbi jùlọ. Èyí tó yẹ pé kí ni àní kó fi òpin sí gbogbo tí ṣe ẹ̀gàn àtàbùkù àti ìdààmú ayé mi. Èyí tó kọjá òye àti ẹ̀dá alààyè gbogbo èyí tí ìwọ náà dápọ̀ pátá. Olúwa ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi, ológojọ ọmọ ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Èyí tó fi mí lọ́kàn balẹ̀, tó sì dájú fún mi wípé kí àní ayé mi ò tún mọ ìdààmú, ìkorò, òṣì àti àtìpọ́njú àti ìnira àti ìjákulẹ̀ mọ́. Àìlábàá àfàtọ́mọ bí kò ṣe pé ìtẹ̀síwájú àti ìdàgbàsókè rere. Ọlọ́run ògo, mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo yìí padà sọ́dọ̀ rẹ, mo mọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Èmi mọ̀ bẹ́ẹ̀ gba ọpẹ́ àti ìyìn mi. Olúwa, àní fún ọ̀rọ̀ agbára, ọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ iyebíye èyí tí wọ́n tún rọ́ sínú ayé mi, àyè láti lápá rere ayé mi, láti fìdí múlẹ̀, láti mọ so èso rere lọ́pọ̀lọpọ̀, láti mọ ní gbogbo tó jìnnà tó ga jùlọ. Ìjẹ́ pé ayé mi sì ti bẹ̀rẹ̀ sí gba ara rere, ayé mi ti bẹ̀rẹ̀ sí di ara ayé tó kún fún ara rere, ìtòlógo tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ tí ọ̀lẹ́gbẹ̀ẹ́ tó dídí wọn látòbí látòrí tẹ̀mí mọ̀ rẹ wá. Èyí tó yẹ pé ní gbogbo ọ̀nà àní ayé mi tó mọ̀ ìdààmú àti kòrò ìwọ̀n ire ayọ̀ àfa òjijì báyìí, ìgbéga òjijì báyìí ní gbogbo ọ̀nà. Àní mo jẹni tó ń tayọ, tó sì lékè, tó sì mọ gbèrò, tó sì mọ gbèrò nígbà gbogbo ní gbogbo ọjọ́. Olúwa, ògo ní forúkọ rẹ, àti ògo ní forúkọ èmi má bẹ̀rẹ̀ àgbà ọpẹ́, Olúwa gba èmi, Olúwa gba ọpẹ́, Olúwa gba èmi títí èmi ọmọ yìnyín ọ Olúwa fún gbogbo ara rere tí wọ́n ti bẹ̀rẹ̀ fáyé mi jáde pàṣẹ ọ̀rọ̀ rẹ ni. Ìjẹ́ pé àní gbogbo ilẹ̀kùn gbogbo orísun kọ́ bá mọ̀ sọ wípé ṣé o ológojọ gba ọpẹ́, Olúwa gba èmi títí ògo ní forúkọ rẹ. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àjùlọ bàbá àgbà, mo ń béèrè fún àánú àti oore ọ̀fẹ́ rẹ̀. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo tí ń ṣe ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Èmi ò ní ohun kan tí mo ní sọ Gẹ́gẹ́ bí àwáwí níwájú rẹ, nítorí pé ìwọ ni olótìtọ́ àti olódodo àti ẹni pípé àti ẹni rere àti ẹni mímọ́, kò sóhun kan tó wà tó pamọ́ níwájú rẹ. Èmi láláì jẹ́ olóòótọ́ ènìyàn àti oníṣẹ́bi àti oníwà búburú. Àánú ni mo béèrè fún, oore ọ̀fẹ́ rẹ ni mo fi ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́ nínú rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àánú, oore ọ̀fẹ́ àjòjì àti ìrọ̀lẹ́ mo béèrè fún bàbá lórúkọ Jésù Kristi, àbí bàbá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ Ọlọ́run àánú, ìwọ Ọlọ́run ọ̀fẹ́, àní èmi ò ní ohun kan tí mo ní sọ wájú rẹ ju pé kíni, àní ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Nítorí pé kíni, ìwọ, àní ìwọ ni Ọlọ́run òtítọ́, àní olódodo ní gbogbo ọ̀nà, ìwọ ìjólótọ́, ìwọ ìjólódodo. Bẹ́ẹ̀ ni àní ìwọ ni ẹni náà, ẹni rere, ẹni tó pé, ẹni tó ṣe yẹ, ẹni tó dáa, tí kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ. Àní èmi ni ènìyàn ẹlẹ́ṣẹ̀, oníwà búburú, aláìpé, aláìyàtọ̀, aláìjólóòtọ́, àní olóhùn ní olójú ọ̀run oníwà ibi nígbà gbogbo lọ́jọ́ gbogbo níwájú rẹ. Èyí bó ṣe ké o, àwáwí kankan ò sí fún mi tí mo fẹ́ ṣe ju pé kíni, Ọlọ́run àánú, àánú tó ṣògo lórí ìdájọ́ ọmọbìnrin bàbá ti bẹ ní ọ̀run, ọ̀yá fi bá mi ṣe, dárí gbogbo tí ṣẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo tí ṣe kọjá mi jì, Olúwa sọ mi di mímọ́. Olúwa dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì, Olúwa sọ mi di mímọ́. Àní fún ògo àti ìlógo rẹ, ọ̀yá sọ mi di mímọ́. Ní gbogbo tí ń ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi nù, àní gbogbo tí ń ṣe àṣírí mi nù, àní gbogbo tí ń ṣe kọjá ẹ̀ṣẹ̀ mi nù, ọ̀yá gbogbo àṣírí mi nù, ọ̀yá sọ mi di mímọ́ ti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni, àyà sọ mi di gbogbo ọ̀nà tó fi ń jẹ́ Ọlọ́run ni. Nítorí ògo àti ìlógo rẹ, bàbá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Dárí gbogbo kọjá ẹ̀ṣẹ̀ mi, ọ̀yá sọ mi di mímọ́. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tún ni o. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ wá ṣe fún mi. Kí gbogbo tí ń ṣe àkọsílẹ̀ yóò kówó tí a ń kọ nípa mi níbi ní búburú ní àdára, àbí èyí tí a ń pinnu láti kọ, àbí èyí tí a ti kọ parí wá, kí gbogbo ọkùn ó di píparí, àti ohun tí a fi kọ́, àti ibi tí wọ́n kọ́ sí, àti àwọn tí wọ́n lò tí wọ́n fi kọ́, àti àwọn tí wọ́n kọ́, àti àwọn tí ń bẹ lọ́wọ́, àti àwọn tí a bẹ̀ lọ́wọ́ ẹ̀, gbogbo wọn kí wọ́n di píparẹ́. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Bàbá, gbogbo tí ń ṣiṣẹ́ àṣeparí àwọn ka ènìyàn Sátánì àtàrí kirikiri, ọ̀kọ̀ọ̀kan ni wọ́n gbọ́dọ̀ ní pàtàkì lórí mi àti lórí ohun tí ń ṣe tèmi pátápátá. Ìdè tá a bá tiẹ̀ eré ìtọ́wá tẹ̀ tí nípa kan lórí ayé mi, ó yá kó di bíbàjẹ́ pátá, kó di fatutu gbogbo kó lu ayé mi, kó sì di ohun tí kò ṣì. Ìrìbọmi ọ̀tun tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù, Olúwa ṣe fún mi. Wádìí ayé mi, rídìí ayé mi, gbogbo ohun tí yóò fògo fún Ọlọ́run tó wà nínú ayé mi, gbogbo tí yóò mú inú Ọlọ́run àbí tí inú Ọlọ́run dùn sí tó lè wà nínú ayé mi, mọ́ wo bóyá ó ṣe kárí àbí ó ṣe ń do, ya kí gbogbo wọn kó di ìfàtúgbò kó nu ayé mi, kó di jíjórun tẹrútẹrú, ọ̀kọ̀ọ̀kan gbọ́dọ̀ kó nu ayé mi mọ́. Bẹ́ẹ̀ ni kò tún gbọ́dọ̀ ọkọ̀ kò tún gbọ́dọ̀ ráyè padà mọ́ nínú ayé mi mọ́, nítorí pé tìrẹ lèmi ṣe. Ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, Olúwa ṣe fún mi. Ní àjú tí àtẹ̀yìnwá lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, níwájú ènìyàn gbogbo, Olúwa wá túbọ̀ dá mi láre, wá túbọ̀ mú mi rí dá láre gbà, àìkí túbọ̀ dẹni dá láre, àìkí túbọ̀ rí dá láre gbà níbi gbogbo, nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níwájú ènìyàn gbogbo. Ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé o, ìwọ Ọlọ́run tó wọ Ọlọ́run ọ̀rọ̀ ya, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn àti gbé àti ṣológo àti ìbùkún rẹ àti ìgbé ìdílé rẹ àti ti ènìyàn gbogbo, ó yá kí n bẹ̀rẹ̀ sí rí wọn gbà ju ti àtẹ̀yìnwá lọ. Kó ìyanu ayọ̀, èrè ayọ̀ mi kó tó wá mọ gbòòrò sí ayé mi, kó tó mọ̀ kún fún ògo àti ìyanu rẹ bó ṣe kún lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé, ìwọ Ọlọ́run ògo, ìwọ Ọlọ́run ìyìn, ìwọ tó ní gbogbo àti ìyìn. Nínú ọ̀pọ̀lọpọ̀ àdúrà rẹ, ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi mo béèrè fún bàbá. Ó yá wá ṣe ìrìbọmi tuntun ayọ̀ fún mi ní ọ̀tun. Àyà tuntun mú ọ̀sẹ̀ tuntun mìíràn báyìí o, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run rẹ̀. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì, ó yá àdá wá ṣe fún mi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ti Násárẹ́tì ni Olúwa wá ṣe fún mi. Àní gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ bí búburú àdára gbogbo yòókù tá a kọ nípa mi, àbí ìta sọ pé àtúntò àtúntò àti ṣètò àti kọ nípa mi, àbí ìta àtúnfẹ́ mọ́ kọ nípa mi, ó yá gbogbo wọn pátá ẹ̀yà kún òde pípa rẹ̀, àti ohun tí wọ́n ń kọ́ o, àti ohun tí wọ́n ń lò láti máa fi kọ́ o, àti ẹni tí ń bẹ lọ́wọ́, àti ẹni tí a bẹ̀ lọ́wọ́, àti ibi tí wọ́n kọ́ sí, ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀kún òde pípa rẹ̀ sẹ̀, ní orúkọ Jésù, gbogbo ẹ̀kún òde pípa rẹ̀. Ayérayé, bó ti ọdún bọ́ ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ó yá ṣe fún mi ní àkọ́tún. Àní ìrìbọmi tuntun ayọ̀ nínú ẹ̀jẹ̀ Jésù Kristi, ayérayé bàbá ṣe fún mi ní àkọ́tún ní orúkọ ti Jésù Kristi. Ó yá àní kéde gbogbo àní iṣẹ́ ibi, iṣẹ́ búburú, iṣẹ́ àṣeparí àwọn ká ènìyàn Sátánì àtàrí kéde gbogbo èyí kò tá ti ṣe nípa mi àbí nípa ohunkóhun kan tí ń ṣe tèmi, ó yá gbogbo wọn Pátá àní kí wọ́n di aláìlágbára. Ọ̀kọ́kọ́ ni wọ́n gbọ́dọ̀ ní pátágbára àṣẹ lórí ayé mi. Àdékọ̀ gbọ́dọ̀ ní pátágbára àṣẹ lórí ayé mi. Àdékọ̀ gbọ́dọ̀ ní pátágbára àṣẹ lórí ayé mi àti lórí ohun tí ń ṣe tèmi. Ìjẹta bá tiẹ̀ eré ìtọ́ tẹ̀ tí kàbẹ́ra nínú wọn àbí kóhun kóhun kan ṣe tèmi nínú rẹ̀, ọ̀yá àdúgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di bíbàjẹ́ báyìí lórúkọ Jésù Kristi. Àdúgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí fífà tugbòtugbò ya kó sì bẹ̀rẹ̀ sí bàjẹ́ lórúkọ Jésù Kristi. Àdúgbò ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí di fífà tugbòtugbò kó sì bẹ̀rẹ̀ sí bàjẹ́ báyìí lórúkọ Jésù Kristi. Ayérayé, àní ìrìbọn tó àyè Nàìjíríà ṣe fún mi. Àní gbogbo tí ń ṣe ṣe parí kàní àmì gbogbo sátánì àjẹkù ni ọkọ̀ gbogbo ní pàtàkì lórí ayé mi. Ìtorí ògo àti ìlógo rẹ bàbá, àní ṣe ìrìbọn mi tuntun àyè fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé rẹ bọ́bọ́ mẹ̀mí mímọ́. Ó àní kí ni ohun tó ń bẹ nínú ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè èyí tí wọn lòdì sí Ọlọ́run bàbá mẹ̀mí mímọ́? Ọ̀yá, àní kó di fífò dànù kó ayé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kó di fatugbò kó ayé pẹ̀lú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àní kó sì di jíjó tẹ́rù tẹ́rù láì kò síbi kankan sẹ́. Ọlọ́run bàbá mẹ̀mí mímọ́, nítorí pé tìrẹ àní lèmi ṣe iṣẹ́ ń ké o mọ̀ ń tẹnumọ́ bàbá, ìrìbọn mi tó àyè ẹ̀jẹ̀ Jésù yà ṣe fún mi. Gbogbo tó wà ní ayé mi tí yóò fògo àti fún Ọlọ́run alààyè èyí tí wọn lòdì sí àbí ní ohunkóhun kan tún ṣe tèmi, ọ̀yá, àní kó di fatugbò gbogbo kó ayé mi. Àní kó sì di rúrú dànù pátá. Àní kó sì di orun tẹ́rútẹ́rú àní láì kò síbi kankan. Ọ̀kọ́kọ́ ní gbọ́dọ̀ kò ní ayé mi mọ́, ìtọ́ pé tìrẹ lèmi ṣe. Àní kí n gbọ́dọ̀ gbọ́n jẹ́ ohun ìdùnnú, ohun àmúyangàn fún Ọlọ́run nígbà gbogbo ni mo ṣe tẹnumọ́. Ọ̀yá, àní gbogbo tí ò fògo àti fún ọtí inú Ọlọ́run tí mi ní ayé mi, ọ̀yá, kó di fatu gbogbo ní ayé mi. Àní má ṣe wo pé ní oṣù tí mo sì kàmìlà tó, ọ̀yá, gbọ́ kó di fatu kó ní ayé gbogbo kó sì di ohun tó ní pátá. Ìtorí ògo àti lógo rẹ, àní kí èmi lè mọ́jọ́ àmúyangàn fún Ọlọ́run gbogbo ọjọ́ ayé mi gbogbo ní gbogbo àti ohun ìdùnnú fún Ọlọ́run nígbà gbogbo. Èrè bọ́mi tó àìní ẹ̀jẹ̀ bàbá ṣe fún mi pátá ní orúkọ Jésù Kristi. Bàbá, àdìmọ̀ tẹnumọ́ ìrìbọn mi tuntun ayọ̀ ní ẹ̀jẹ̀ Jésù Kristi ní àkọ́tún ọ̀yà wọ́n pọ̀ ṣe fún mi orúkọ Jésù Kristi. Ọ̀yà, àríjú tí àtẹ̀yìnwá lọ nígbà gbogbo, lọ́jọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo àjò níwájú ẹnikẹ́ni yóò kiri wa ní orílẹ̀-èdè yóò kiri wa ní àgbáyé. Ojú ẹ̀jẹ̀ tó bọ̀ dá mi láre, àrí dá láre kí tó bọ̀ rí gbà, àrí kí tó bọ̀ dẹ̀ dá láre, àrí tó bọ̀ dá mi láre, àrí dá láre kí mọ̀ rí gbà, àrí kí tó bọ̀ dẹ̀ dá láre ní orúkọ Jésù Kristi. Bàbá, àní wọ́n tó bọ̀ dá mi láre ju tàyìnwá lọ, àní wọ́n tó bọ̀ dá mi láre ju àtìwá lọ, àrí dá láre kí tó bọ̀ rí gbà, àrí kí tó bọ̀ dẹ̀ dá láre pátá ní gbogbo ìtìwá wá tó fi jọ́ lónìí ayérayé. Bàbá, ní orúkọ Jésù Kristi, ọ̀yá, àní sí ìrìbọn mi tó wà fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi ju àtìwá lọ pátá. Àní sí ìrìbọn mi tó wà fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ní àkọ́tún. Olúwa, àní ní ju àtẹ̀wá lọ bọ́bọ́ mi mímọ́ gẹ́gẹ́ bí a ti fi rẹ̀ múlẹ̀ nínú mímọ́, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìní àti gbéga àti ṣeré àdọ́là ìdáláre rẹ̀ àti tí èrè rẹ̀ gbogbo yà kébẹ̀ sí nínú wọn gbàtà tiwa lọ́pọ̀lọpọ̀. Àní ní àní tó náà ṣọ́nà ìkóso yà kébẹ̀ sí nínú wọn gbàtà tiwa lórúkọ Jésù Kristi. Àyà ẹ̀rí rẹ̀ ayọ̀ mi yà kọ́ bẹ̀rẹ̀ sí milẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí gbilẹ̀, kọ́ bẹ̀rẹ̀ sí gbòòrò, kọ́ bẹ̀rẹ̀ sí pọ̀ sí, kọ́ bẹ̀rẹ̀ sí lógo, kọ́ bẹ̀rẹ̀ sí tayọ ní gbogbo káàkiri gbogbo àgbáyé. Àní kí ògo ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí tọ́, kọ́ bẹ̀rẹ̀ sí búyọ pátá ọ̀tẹ̀ tí wọ́n lọ. Ayérayé bàbá ọ̀bẹ ní orúkọ Jésù Kristi, ìrìbọn mi tuntun àyè ní ẹ̀jẹ̀ tó bá ṣe fún mi sí. Àní ní orúkọ Jésù Kristi, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, ìgbéga, ṣùgbọ́n àti ìbùkún rẹ àti àlọ́ rẹ àti tí ènìyàn gbogbo pátá àìkébẹ̀ sí rírun wọn gbà gẹ́gẹ́ bí a ṣe kọ̀wé rẹ̀. Àní ní orúkọ Jésù ju àtiwá lọ. Àìkébẹ̀ sí dẹ́ni gbéga fún ní àtògbé àtọ̀dọ̀ rẹ wá àìlọ́dọ̀ ènìyàn gbogbo wa nípa agbára àti àṣegẹ́ bí a ṣe kọ̀wé rẹ̀ ṣe. Ọ̀yá, ẹ̀rí ayọ̀ gómi ya kọ́ bẹ̀ sí wí fìdí múlẹ̀ ju àtiwá lọ. Àní ìyanu ayọ̀ rẹ ọ̀yá kọ́ bẹ̀ sí ṣe ní ayé mi lọ. Ọ ayé mi kọ́ bẹ̀ sí gbára rere tọkọjọ́ òye àti ìdá àtẹ̀lẹ́ ìgbò wá bàtà tí wọ́n dá ní gbogbo ọ̀nà. Àyíké mi ó túbọ̀ mọ pọ̀ ní ògo àgbáyé kó túbọ̀ tán, kó túbọ̀ mẹ́lẹ̀, kó túbọ̀ gbìmọ̀ bó ṣe wọ́ lọ. Bàbá, àní fún fi ṣe ìbọn mi tó fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, fi ṣe ìbọn mi tó fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ̀yá, ṣe ìbọn mi tó fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi nítorí ògo àti ìlógo rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Béèrè fún agbára àti nẹ́ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè ní àkọ́tán. Bàbá, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tán. Ayé mi gbọ́dọ̀ gba àrà rere. Ayé mi gbọ́dọ̀ jẹ́ àrà rere látọ̀dọ̀ rẹ wá. Àbí kí ayé mi kó lè kún fún àrà rere ayọ̀ látọ̀dọ̀ rẹ wá. Olúwa, kọ́ mi fún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tán. Kí ayé mi kó lè kún fún àrà rere rẹ látọ̀dọ̀ rẹ wá nígbà gbogbo ní ọjọ́ gbogbo níbikíbi yóò kún ilé wa. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára ni mo béèrè fún lákọ̀tún. Ó yá, gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ lákọ̀tún mo fi gbé wọ̀ mí lódìdí. Ayé rẹ mọ̀ ń tẹnu mọ́ o ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ látọ̀tún ni mo béèrè fún, ó yá, gbé wọ̀ mí lódìdí. Ayé mi ó yá kó bẹ̀rẹ̀ sí gba àrà rere ayọ̀ lójoojúmọ́ ní ọ̀tún. Àìlátọ̀dọ̀ láti orí tẹ̀mí mọ́, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere ayọ̀ lógojú tó lógo tó tóbi ọjọ́ ìgbẹ́ tó lójúmọ́ lójoojúmọ́, èyí tí ó kọjá òye àti ẹ̀dá láyé gbogbo tí wọ́n Ọlọ́run àlàyé dáṣẹ́. Bàbá, àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Àyà kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àjọ kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Ayé mi àyà kọ́ bẹ̀rẹ̀ sí gba àrà rere tó tayọ tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn. Àìní orúkọ Jésù rẹ ṣe, èyí tó kọjá òye àti ẹ̀dá láyé gbogbo. Bàbá, Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Ayé mi àyà kọ́ bẹ̀rẹ̀ sí Gba àrà rere ayọ̀, àní kó bẹ̀rẹ̀ sí jẹ́ ohun àrà rere ayọ̀ èyí tó gbólógbò tó tóbi tó lẹ́gbẹ́ tó lóde wọn sẹ́, àní tó tayọ gbogbo ọgbọ́n àti bàtú yẹ ìdá àlàyé gbogbo tí wọ́n Ọlọ́run dá lọ. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, aya kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, iná ẹ̀mí àtàgbára ni mo bá gbé wọ̀ mí lójijì, gbogbo agbára tó fi ń jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ayérayé, gbé wọ̀ mí lójijì. Nítorí pé agbára rẹ nínú ayé mi kò tó nǹkan. Ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn ni, àní wá pọ̀ kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní gbogbo ọ̀nà. Ya kí ìyanu ayọ̀ rẹ kó bẹ̀rẹ̀ nínú ayé mi, ká ayé mi kó sì mọ kún fún àrà rere ayọ̀ ní gbogbo ọ̀nà, ìtọ́kọjá òye ẹ̀dá alààyè gbogbo tí ìwọ Ọlọ́run dá. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún, nítorí pé agbára inú ayé mi kò tó nǹkan. Kí ayé mi kó bẹ̀rẹ̀ sí gba àrà rere ayọ̀ ìtọ́ga tó lógo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n, ìtọ́kọjá òye ẹ̀dá alààyè gbogbo. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún ní àkọ̀tun ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Èmi, àní èmi máa ń bẹ̀rù, àní mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ̀tun ní orúkọ Jésù, gbé wọ̀ mí lódidi. Tí gbogbo agbára tó fi tó orúkọ Jésù Kristi, ayé mi, ó yá kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere rẹ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí gba ìyanu àrà rere látòkè láti tẹ̀mí wá, èyí tó kọjá òye ẹ̀dá alààyè gbogbo ìtìwọ̀ Ọlọ́run alààyè dá pátá ni. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní àkọ́tún, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tún ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Ayé mi sẹ́, ó yá kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere àti ìyanu rẹ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtọ́kọjá òye àti ẹ̀dá alààyè gbogbo pátá. Ayé mi àní kó bẹ̀rẹ̀ sí gba àrà rere, àní kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere nígbà gbọ̀nà nígbà ọba tó fi jọ látòrí látòrí tẹ̀mí mọ́ wa, èyí tó kọjá òye àti ẹ̀dá alààyè gbogbo tí ìwọ Ọlọ́run àìdá ni. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún iná ẹ̀mí mímọ́ rẹ. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún, ayérayé gbé wọ̀ mí lódidi. Àní àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ ni mo fẹ́ gbé wọ̀ mí lódidi, tó pé agbára àti iná ẹ̀mí mímọ́ ayé mi kò tó ká ní ọ̀tún àdìbàṣe wà ní ọ̀sẹ̀ tuntun mẹ́, Olúwa pọ̀ kọ́ mi fún àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ayé mi kó bẹ̀rẹ̀ sí gba àrà rere, kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere àti ìyanu rere tó ga tó lógo tó tóbi jùlọ. Àní gbogbo ìdáhùn gbogbo ṣe ìdáhùn ìgbésẹ̀ wa gbogbo, àní kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere tó ga tó tóbi jùlọ lógo jùlọ látọ̀dọ̀ rẹ wá, èyí tí ó kọjá ọgbọ́n ìmọ̀ àti òye tí a darí gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ, iná ẹ̀mí àti agbára mo béèrè fún, gbé wọ̀ mí lódidi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ dà, Olúwa gbé wọ̀ mí lódidi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lódidi. Ó yá, láti àkókò yìí lọ, àrà rere tó ga tó tóbi jùlọ tó lè gbé tó lójú wọn látọ̀dọ̀ rẹ wá, ó yá kó bẹ̀rẹ̀ sí farahàn nínú ayé mi sẹ́. Ẹ̀rí ayọ̀ mi tó ga tó lógo jùlọ, ó kó bẹ̀rẹ̀ láti ìsinsìnyí lọ. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àrà rere tó ga tó lógo tó tóbi jùlọ tó lẹ́gbẹ́, èyí tó kọjá òye àti ẹ̀dá alààyè gbogbo gẹ́gẹ́ bó ti ṣe ti Jósẹ́fù ni. Ó yá, àní kó bẹ̀rẹ̀ sí ṣẹlẹ̀ láti nínú ayé mi látọ̀dọ̀ rẹ wá. Olúwa, ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ẹ̀rí ayọ̀ tó lógo tó ga tó tóbi jùlọ tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, Bàbá, gbé wọ̀ mí lódidi. Èmi, àní èmi ni mo ṣe bẹ̀rù, àní ìwọ Ọlọ́run alágbára jùlọ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún tuntun àti wọ́n yá gbé wọ̀ mí lódidi. Ó yá, àní ní orúkọ Jésù Kristi, àrà rere ayọ̀, ó yá, àní kó bẹ̀ ṣẹlẹ̀ láti inú ayé mi látọ̀dọ̀ láti orí tẹ̀mí mímọ́ rẹ wá. Ó àní ayé mi kó bẹ̀ sí gba ìyanu ayọ̀ tó kún fún àrà rere tó lógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn. Ayé mi àní kó bẹ̀ já sí àrà rere ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn, èyí tó kọjá òye àti ẹ̀dá alààyè gbogbo. Olúwa, ayé mi kó bẹ̀ sí fọ̀ dúró ògo dúró ògo, kó bẹ̀ sí ògo bọ́nu ògo nígbà bọ́nu ògo, àní ògo ayé mi kó bẹ̀ sí ní bóyá kó bẹ̀ sí fún bàbá tá ti gbogbo wa tó fi jọ lọ́rùn. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ wá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ wá kó gbé wọ̀ mí lódidi. Ó yá, ayé mi kó bẹ̀ sí gba ìyanu ayọ̀ tó jẹ́ kìkì àrà rere ayọ̀ tó lógo tó tayọ tó lè gbé tó lójú wọn, èyí tó kọjá òye àti ẹ̀dá rẹ gbogbo, àìní gbogbo ọ̀nà, àní ògo ayé mi kó bẹ̀ sí fọ́, kó bẹ̀ sí gbé, kó bẹ̀ sí gbèrò tí gbogbo àti lọ. Èrè ayọ̀ gbogbo kó bẹ̀ jẹ́ tèmi àti wá lọ. Èrè ayọ̀ kó bẹ̀ jẹ́ tèmi gbogbo ìta wá tó fi jọ lọ́rùn. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, ó yá gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún o, Olúwa gbé wọ̀ mí lódidi. Ní gbogbo ọ̀nà, Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́ rẹ, Olúwa kún mi fún agbára rẹ, Olúwa kún mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún mi fún agbára rẹ. Ayé mi, ó yá, àní kó bẹ̀ sí kún fún àrà rere rẹ, ìyanu ayọ̀ rere rẹ, ìtólógo tó tàbí tó lẹ́gbẹ́ tó lójú wọn, àní Tó bẹ́ẹ̀ tó jẹ́ òye tí kò sẹ́nikẹ́ni àní tí ò lè yé, ìyẹn pé tó kọjá òye ẹ̀dá gbogbo pátá èyí tí wọ́n lọ́dà ni èyí jẹ́ pé ní gbogbo ọ̀nà nígbà gbogbo gbogbo níbi wo ìyanu ayọ̀ àìní òkú tí ẹ̀rọ ọmọ jẹ́ tí ẹ̀rọ ọmọ rí gbà àní bẹ́ẹ̀ ni ẹ̀rí ayọ̀ yóò sì bẹ̀rẹ̀ tẹ̀mí òkú ayé bó tó mọ̀ bó ti bó ṣe mọ̀ bó ṣe bá kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ìdí ẹ̀mí àtàgbára mo béèrè fún bàbá ní àkọ́tún ya gbé wọ̀ lódìdí. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, káwọ́ méjèèjì sókè. Ayérayé, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Bí mo sì ń tẹ̀síwájú pẹ̀lú oore ọ̀fẹ́ rẹ̀ àtàánú rẹ̀ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí, wàá túbọ̀ sọ mí di àpáta dìgbòlù, iná àti ara jónirun láti mọ kọlù, láti mọ lọ́lọ́lọ́, láti mọ jóru tíru tíru. Gbogbo ohunkóhun tó lè máa pera ní ogunkógun yòówù kóhun tó lè máa yọ dìde yọjú sí mi àbí dúró jọ̀nà mi. Nítorí pa ti kọ́ nípa tèmi wípé kí ni èmi ò sí ní ẹni tẹ́nìkan lè mọ yọnu mọ́, àti pé ìwọ ni àpáta dìgbòlù. Bẹ́ẹ̀ ni ẹ̀tọ́ bá kò láfọ́tò ẹni tí ìbọn wá tí wọ́n bá ṣe kọlù alọ́ lòlò. Olúwa lọ sọ mi di àpáta dìgbòlù nínú rẹ̀, iná àti ara jónirun láti mọ kọlù, láti mọ lọ́lọ́, láti mọ jóni tuntun. Èyíkéyìí tó bá kọ̀ kọ́ mọ fọ́ tútú láì sí àánú láti gbogbo ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ìwọ Ọlọ́run àrà rere ayọ̀ tọ́ka tó lógo tó tóbi jọ tẹ́nìkẹ́ni ò lè rí àti jẹ́ ìyá ayọ̀ náà àti kọjá ògo òye àti ẹ̀dá ara gbogbo. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àyà kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀. Àtòbí kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀ ní orúkọ Jésù Kristi. Àyà sọ mi jẹ́ àpáta ìdìgbòlù, iná àtàrà jù nínú rẹ̀ pàpàtà, àì láti mọ kọlù, àì láti mọ lòlóró, àì láti mọ jóru tíoru tíoru, àì láti sọ mi jẹ́ àìtẹ́pẹ́ kí tó bá kọlù àmọ́ fọ́ tútù ìyẹn àìní orúkọ Jésù. Gbogbo tí Sátánì àkírà ìjọba òkun wáyà gbogbo àìgbó tí sáà òde ẹ̀gbọ́n padà gbogbo ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún dẹ́mi má àtàgbára rẹ̀, àyè tó pé ìwọ ni àpáta ìdìbò rẹ kẹ́ tó bá kọlu afọ́tò ẹ̀kẹ́ tí wọ́n bá sì kọlu àlọ́ lóru sẹ́. Olúwa, nínú rẹ̀ yà sọ mi di àpáta ìdìbò nínú àtàrà jù nínú rẹ̀ pàpàtà àti wọn lọ. Ìwọ Ọlọ́run àrà ire o, yà àní fi mi dára rere sẹ́ ní orúkọ Jésù Kristi. Sọ mi di àpáta ìdìbò nínú àtàrà jù nínú rẹ̀, ìyẹn pé ẹ̀kẹ́ tó bá kọlu afọ́tò ẹ̀kẹ́ tó bá kọlu àlọ́ lóru ní ti gbogbo ẹ̀kẹ́ tó bá dúró jọ̀rọ̀ àti oríjọ̀rọ̀ bí àti ìbí àbí ṣe ìjọba àbí dènà abẹ́ ìjọkan àìnítorí ọ̀rọ̀ ayé mi. Bàbá, àìní orúkọ kọ́ mi fún ẹ̀mí àtàgbára, sọ mi di àpáta ìdìbò ní àtàrà jù nínú rẹ̀, àì láti mọ kọlù, láti mọ jòrò tó pàpàtà ìjẹ́ pé kéètò bá kọlù àkóso mọ̀ fọ́ tuntun ayé mi àìkóso mọ̀ kún fáàrà rẹ̀ ayọ̀ gbẹ̀gà ṣògo tó kọjá òye àti ìdá gbogbo pátá. Ó yá kún mi fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára, sọ mi di àpáta ìdìbò ní àtàrà jù nínú rẹ̀ pátá láti mọ lọ lóru. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àkọ́tún agbára àti nẹ́ẹ̀mí mọ̀ rẹ̀ mo béèrè fún. Olúwa, gbé wọ̀ mí lódìdí. Sọ mí di ẹ̀rù ńlá àti jìrìjìrì náà ní pàbátà ju tàtẹ̀wá lọ. Ju tàtẹ̀wá lọ, wá sọ mí di ẹ̀rù ńlá àti jìrìjìrì náà ní pàbátà láti mọ gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi àti jìrìjìrì gbogbo mi nípa fífi ayé mi dára ire tó lọ́ga tó lógo jùlọ tó tóbi jùlọ. Ètò túmọ̀ sí pé ibikíbi yòówù kó wù, ẹni yòówù kó wù kó jẹ́, tí wọ́n ti ń kó gbé gbèsè ibi, tí wọ́n ti ń gbèrò ibi nípa tèmi, àmúyó bí ọtí wáìnì dídùn, kó sì mọ ọmọ ìjàrá wọn ní àmúyó, kó sì mọ jẹra wọn lájẹrun, kó mọ kó sínú gbogbo kòtò tí wọ́n gbẹ́, kí wọ́n sì mọ ṣègbè síbẹ̀, kó wọ́n mọ kó sínú gbogbo àwọn tí wọ́n bá dé sílẹ̀ fún wọn, kó sì mọ gbèsègbè sínú rẹ̀. Kẹ́ẹ̀dì kẹ́ẹ̀dì àbó ohunkóhun agbára kan kó mọ̀ ṣe ṣí láti lè dúró lójú ọ̀gbìn láti ṣe ìdíwọ́ àbí ìnira àbí ìyọlẹ́nu fún mi àbí fún ohunkóhun kan tí ṣe tèmi, láti mọ fọ̀ nínú ògo, láti mọ kún fún àrà rere ọ̀tún lójoojúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé, àkọ́tún agbára àti ní ẹ̀mí rẹ̀ mo bẹ̀rẹ̀ gbé wọ̀ lódìdí. Èmi àní èmi ní èmi ni èmi mọ̀ ṣe ìbẹ̀rù ya kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ Ọlọ́run alágbára jùlọ láyé àti ọ̀tí kò sí alágbára kankan rẹ̀ lórí orúkọ yọ kọ́ mi fún ní ẹ̀mí àti agbára rẹ̀. Òó ní orúkọ Jésù nínú àtúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti jìjìjì nínú pàpàtà, èyí tó gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo àti jìrìjìrì mi pàpàtà ní orúkọ Jésù Kristi. Wà kọ́ mi fún ní ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá àti jìjìjì nínú pàpàtà ní orúkọ Jésù ní àkọ́tún ọ̀yà èyí tí gbogbo tí ń ṣe ẹ̀rù gbogbo mi ìtọ́bẹ̀rẹ̀ débi wípé kẹ́ni àní gbogbo agbára ìjọba àti gbìmọ̀ kígbà àti ẹnikẹ́ni yóò kó wù kó jẹ àyè tó bá tún dìde ìdígò àbí dìde bí gbèrò bí ká nípa tèmi sẹ àmúyó bí ọtí wádìí lọ àdìkọ́ wọ ìjà náà kó tiẹ̀ jẹrà wọn ní àjẹrun àìdí yóò kó wù kó yàbí yóò kó kó jẹ gbìmọ̀ yóò kó àjẹmọ́ kó àdìkọ́ mọ̀ jẹrà wọn kó tiẹ̀ jẹrà àjẹrun àdìkọ́ mọ̀ kó tún gbogbo tí wọ́n gbé fún wọn kó sì mọ̀ ṣègbè sínú rẹ̀, kó wọ́n bọ́ sún àti wọ́n gbé sún àwọn tí wọ́n dẹ́sílẹ̀ fún wọn kó sì mọ̀ ṣègbè sínú rẹ̀. Àdìkọ́ mọ̀ ṣe ṣí agbára ìjọba àti gbìmọ̀ àti ètò ìdógó kan àti tó tún lè dúró jọ̀rọ̀ mi àní láti mọ̀ jẹ́ ìyọlọ àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdènà fún mi àbí fún òkú nǹkan ti ṣe tèmi ìtòrí pé ìwọ Ọlọ́run àrà rẹ ti fàyè mi dára.
Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣe. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ́tún agbé wọ̀ mí lójijì. Ayé mi ya kókó fún agbára àti ẹ̀mí àti àṣẹ ní orúkọ Jésù kọ́ mi lórúkọ àti ọ̀run. Àyà àìkọ́ tó di ẹ̀rù ńlá àti jìnnà mi padà jù àti wọn lọ. Àìkọ́ tó di ẹ̀rù ńlá àti jìnnà padà àti wọn lọ. Àti mọ gbogbo tí ń ṣe gbogbo mi. Àti mọ gbogbo tí ń ṣe jìnjìn ní gbogbo mi. Nípa agbára àti àṣẹ Olúwa. Àìjẹ́ pé gbogbo ẹnikẹ́ni yòówù kó tó kó àjọpọ̀ níbi ní búburú nípa tèmi. Àmúyó bí ọtí wà nìkan ọmọ ìjà wọn kí wọ́n sì mọ jẹra wọn ní àjẹrun pátá. Àìkú wọn mọ ṣègbè sún kí wọ́n mọ kóṣùn kò tí wọ́n gbé fún wa, kí wọ́n sì mọ ṣègbè sún rẹ̀, kí wọ́n bọ́ sún àwọn tí wọ́n dé sún àwọn, kí wọ́n sì mọ ro síbẹ̀. Olúwa, àìkí gbogbo kóhun tí sagbára kábàá kan, àìkí tó bá dúró lójú ọ̀nà, àìkú mọ̀ ti jíjó, kó mọ̀ ti gbígbé nǹkan pátá, àìláìsí kan àti àtẹ̀pàtẹ̀gbẹ́ láti rẹ̀ sẹ̀mí. Olúwa, àìkí àrà rẹ̀ ayọ̀ tí wọ́n lọ fẹ́ mi dájú, ọ̀yà kó túbọ̀ gbòòrò, kó túbọ̀ gbèrè sí àti wọ́n lọ, ayé kó túbọ̀ kún fún àrà rẹ̀ ju àti wọ́n lọ. Olúwa, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, sọ mi di ẹ̀rù láti jìnnà padà àti wọ́n lọ nípa agbára àti àṣẹ rẹ̀ orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo béèrè fún ní àkọ́tún, Olúwa gbé wọ̀ mí lódidi. Gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, ire ayé mi gbogbo tẹ́ mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú yẹ kí n jogún tí wọn ò rí lò tí wọ́n fi kú ni. Gbogbo ẹ̀ kó di gbígbà fún pápátá. Ayé mi kó wá kún fún àrà ire ìtọ́lógo tí ọ̀lẹ́gbẹ́ tó dúdú wọn nínú rẹ̀. Ìtẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo, ògo àti ohun rere tẹ́nìkẹ́ni ò gbé ṣe nínú ìran mi. Ojoojúmọ́ lèmi ọmọ ṣe tuntun, ní ìmọ̀ gbé tuntun ṣe, tí sì mọ dára tuntun rere tó ga tó tóbi jọ nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ mo béèrè fún, bàbá, gbé wọ̀ mí lódidi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ̀tun ni mo béèrè fún, ó yá gbé wọ̀ mí lódidi. Ìwọ Ọlọ́run atóbi jùlọ, ìwọ Ọlọ́run àrà rẹ ológo jùlọ, ó yá kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ní àkọ̀tun ní orúkọ Jésù Kristi. Ó yá, àìnínú rẹ bàbá ti bẹ ní ọ̀run kí wọ́n túbọ̀ sọ mi dára agbára nínú rẹ. Ayé mi kó túbọ̀ kún fún àrà rẹ tó ga tó lógo tó tóbi jùlọ. Gbogbo tí ń ṣe ògo mi, àní ilẹ̀ mi, ìpín mi, àṣeyọrí mi, ìrìnsẹ̀ gbogbo pátápátá, àní gbogbo tí ń ṣe àìní àyànmọ́ mi, ìṣẹ̀dá mi, tẹ mọ́ ògo àwọn ìránṣẹ́ tó yẹ kí wọ́n lè tún lè tún fi kó tí sára àwọn ogún mi ni pátápátá ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà kọ́bẹ̀ sì dìgbò ẹ̀kọ́ pátá, àní kó sì mọ̀ jílò fún mi láì mú ìdàkárá nínú ayọ̀ àtàlàfíà àti gbé àṣírí àtìlẹ́yìn rẹ. Àní káyé kó tí mo kún fún àrà rẹ tó lógo tó ìjọjọ, àní gbogbo tí ń ṣe ohun ògo àrà rere tó ta tó lógo tẹ́nìkẹ́ni ò rí gbé ṣe rí nínú rẹ mi, àkọ́bẹ̀ sì ti gbé ṣe fún mi báyìí ní gbogbo nípa bàtà ṣe lójoojúmọ́ ní àìsàn àṣà rẹ ní àrùn lọ́sàn àti lóru ní gbogbo wa ní orúkọ Jésù Kristi. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè máa gbé wọn lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo fi ní orúkọ Jésù gbé wọn lódìdí. Ọ̀yá, àní kọ́ mi fún iná ẹ̀mí àti agbára ṣe gbogbo tí ń ṣe ògo mi, ilẹ̀ mi, ìpín mi, ire mi, àṣẹ mi, ìran wa gbogbo pátá. Àìtẹ́ mọ́ àní àwọn ògo ìran ṣáájú ẹkún òtún òtún fi kún tí sára àwọn ogún mi ni pátápátá. Àìgbọ́ ẹ̀kọ́ digbẹ́ fún pátá nípa agbára àti àṣẹ rẹ. Àti gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run yá, àní kó digbẹ́ fún pátá nípa agbára àti àṣẹ rẹ. Àní kó sì mọ̀ jílò fún ní àánú àánú àti ìrọ̀bà àti ìrọ̀bà àti ọ̀fẹ́ rẹ nípa ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti dúdú pẹ̀lú ẹ̀mí gígùn tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni. Olúwa, àrà rere tó ga tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀ pé tó lójúmọ́ ìtẹ́nikẹ́ni ò gbéṣe nínú ìran mi. Ọ̀yá kọ́ bẹ̀ sì ti gbéṣe nínú ayé mi. Ayé mi kọ́ bẹ̀ ti kún fún àrà rere. Ilé àtọ̀nà àgbẹ̀ ṣe tèmi kọ́ bẹ̀ ti kún fún àrà rere àṣeyanu olórúkọ Jésù. Bàbá, kọ́ mi fún ẹ̀mí àtàgbára rẹ. Ọ̀yá kún fún ẹ̀mí àtàgbára rẹ. Èyí ẹ̀mí àtàgbára gbogbo àgbẹ̀ wọ̀n dédé. Gbogbo tí ń ṣe ògo mi, àyànmọ́ mi, ṣẹ̀dá mi, rẹ́ mi, kó bẹ̀rẹ̀ sí gbà fún ó sì mọ̀ jílò fún mi pátápátá nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìtura àti dúndúndùn àti ìṣòro àjọlọ́jà láàrin rẹ pẹ̀lú ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ ṣe nígbà gbogbo ọjọ́ gbogbo. Olúwa, kọ́ mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Olúwa, kún fún ẹ̀mí mímọ́. Olúwa, kún fún agbára. Agbára tí kò ní gbogbo bá gbé wọn lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run alágbára jùlọ, ìtí ò sálágbára kankan lẹ́yìn rẹ mọ́. Ìwọ ni Ọlọ́run, ìjẹ́ pé kò sí Ọlọ́run kankan níbi kankan mọ́ lẹ́yìn rẹ. Kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára ní àkọ́tun. Ìkórè ayọ̀ ìtókù fọ́pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti àbá títóbi rẹ. Ọ̀yá, ní ànító náà ìṣọ́kùnrin ní àkóso kí n bẹ̀rẹ̀ sí ní kó. Ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere lọ́pọ̀lọpọ̀ látọ̀dọ̀ láti orí tẹ̀mí mímọ́ rẹ wá. Èyí tí gbogbo ayé wọ́n mọ̀ rí a ńlá yóò sì mọ̀ ṣe gbogbo ènìyàn. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo bèrè fún láti kọ́ bàbá gbé wọ̀ mí lódìdí. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti kọ́ ni mo bèrè fún bàbá gbé wọ̀ mí lódìdí.
Ayé mi, ó yá kó túbọ̀ kún fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi. Ó yá, àní gbogbo tí ṣe kórè ayọ̀ ní gbogbo ọ̀nà, àní ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀ ní àmì tó dẹ̀ ṣe náà ní ọkùnrin àṣìlẹ̀, èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti ìwà àti gbígbà tí ó gbẹ̀dá làjàláre rẹ̀, àní ní ọ̀pọ̀lọpọ̀ ní àtúnṣe, ó yá kí n bẹ̀rẹ̀ sí ní kó wọn báyìí. Ayé mi, ó yá, àní kó bẹ̀rẹ̀ sí kún fún àrà rere ayọ̀, ògo, títóbi àti gbára ṣiṣẹ́. Olúwa, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Àní kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ayérayé ní orúkọ Jésù Kristi. Ìkórè ayọ̀ ìtọ́pọ̀lọpọ̀, ògo, ọlá àti títóbi àti agbára rẹ̀ ni Olúwa, àti bẹ̀rẹ̀ sí ní kó bá ní orúkọ Jésù Kristi. Ayé mi àkọ́ bẹ̀rẹ̀ sí kún fún àrà rere ayọ̀ ológo tó dógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn látọ̀dọ̀ rẹ̀ wá, èyí tí ó kọjá òye àti ẹ̀dá láyé gbogbo. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí kún fún àní àrà rere tó go tó dógo tó lógo jọ àti gbogbo ṣe tẹ̀ pátá. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. Ìkórè tó pọ̀ ìbùkún, ògo láti wà tóbi rẹ̀ àti láti wà rẹ̀, àìní àìtúnlẹ̀ sọ́nà ẹ̀kọ́ sẹ́ tó bẹ̀ jẹ́ ìkùnrin sí láti gbà débi pé àmọ́yé gba àwọn èèyàn wọ́n mọ̀ jẹ nínú rẹ̀. Olórun ayé, ayé mi àyè ó sì mọ̀ kún fún àrà rere ayọ̀ tó ga tó tógo tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn, ìtọ́kọjá òye àti ẹ̀dá rẹ̀ gbogbo látòdì látòdì tẹ̀mẹ́ wa. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí àtàgbára rẹ̀, ńlá kún fún iná ẹ̀mí àtàgbára rẹ̀. Iná ẹ̀mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lórí ìbẹ̀rẹ̀ sí kórè àní gbogbo ọ̀nà. Iná ẹ̀mí àtàgbára mo fẹ́ gbé wọ̀ mí lórí, àní kórè lọ́pọ̀lọpọ̀ kí n bẹ̀rẹ̀ sí ní kó iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, àní mo fẹ́ gbé wọ̀ mí lórí, àní kí n bẹ̀rẹ̀ sí ní kórè lọ́pọ̀lọpọ̀ tí gbogbo agbára tó fi jẹ́. Kún mi fún ẹ̀mí mímọ́ àtàgbára rẹ̀, àyà kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, fi àjùlọ àti tóbi rẹ̀ kún mi fún ẹ̀mí àtàgbára rẹ̀, àní kórè lọ́pọ̀lọpọ̀ díẹ̀ tó ẹ̀ṣẹ̀ wọ́n kí n bẹ̀rẹ̀ sí ní kó èyí tó fún ọ̀pọ̀lọpọ̀ ìbùkún, ògo, ọlá àti tóbi àtàgbára rẹ̀, ìyanu àti ṣẹlógbàdàn rẹ̀. Ayé mi àní kó sì mọ̀ kún fún àrà rere ìtọ́ka tó lógo tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó náà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Olúwa, kún mi fún ẹ̀mí mímọ́. Olúwa, kún mi fún agbára. Agbára àtìkú àti ní ẹ̀mí àtìkú àti gbogbo agbóhùn lórí tí gbogbo agbára yìí tó fi jọ́ lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ire àtọ̀dọ̀ rẹ wá ni mo béèrè fún. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ gbé lé mi lórí. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó ṣe ohun ńlá ni, èyí tí ọ̀lẹ́gbẹ́ tó ń lòdì wọn. Ọwọ́ ọ̀tún ọwọ́ agbára ni, èyí tá à ń gbéga nígbà gbogbo lójoojúmọ́ láìsinmi àti lásàárẹ̀ ni. Ọlọ́run, òun ni mo béèrè fún, gbé lé mi lórí, súre sínú ayé mi. Àrà rere tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó ń lòdì wọn, Olúwa, kó bẹ̀rẹ̀ nínú ayé mi, ìtọ́kọjá òye àti ẹ̀dá gbogbo, ìjẹ́ pé nínú ìran mi, ògo àtòrere ayọ̀ tẹ́nìkan ò rí ṣe rí, tẹ́nìkan ò rí gbòòrò rẹ̀ rí, ọ̀yà kó bẹ̀rẹ̀ látòrí tiẹ̀ mọ́. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa gbára rẹ̀, èyí tó ṣòro láì ní mo béèrè fún bàbá. Ọwọ́ ọ̀tún wa gbára èyí tá à ń gbéga nígbà gbogbo gbogbo ni mo béèrè fún ayérayé ní orúkọ Jésù Kristi. Bá gbé lé mi lórí àyè, orúkọ Jésù, Olúwa, gbé lé mi lórí ní orúkọ Jésù Kristi. Ayé bá gbé lé mi lórí ya ire ayọ̀ láti orí tèmi máa tó ga tó tóbi ya sùn sínú ayé mi sẹ́. Bàbá, àdìsúrí agbára àti ayọ̀ rẹ̀ sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ayé mi ya kókó fún ìyanu ayọ̀ àti ògo àti tóbi àti láti wáyé. Ayé mi ya kó gbàyè pàdé pátá ní orúkọ Jésù Kristi. Mo ní àrà rere ayọ̀ ní orúkọ Jésù Kristi. Ya àdìkọ́ bẹ̀rẹ̀ ní ayé báyìí, súre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Bàbá ọbẹ̀ mi mọ́ pẹ̀lú ọwọ́ agbára ọwọ́ ọ̀tún rẹ̀, owó ìyanu rẹ̀ àyíká gbéga tá a ṣe lógo lójúmọ́ àṣì lórí mi sẹ́. Olúwa, súre sínú ayé mi, ayé mi kókó fún títóbi àti láti wá rẹ̀, àrà rere ayọ̀ tó ga tó tóbi tó lè gbé tó lójú wọn. Ya àdìkọ́ bẹ̀rẹ̀ sí ní jẹyọ ní ayé mi sẹ́, àdìkọ́ bẹ̀rẹ̀ sí fa ìlú ayé mi àtúngbówó sí tèmi pátá ayérayé. Bàbá, ayé mi kọ́ ìsìnkú fara rere ayọ̀ tó ga tó tóbi jùlọ, ìtọ́kọjá òye àti ẹ̀dá gbogbo tí wọ́n lọ́run àlá ni owó ìtẹ́yẹ pé àìnínú ra mi ògo tẹ́nìkẹ́ni òrí lórí akọ́bẹ̀ sí di lófin pátá, ohun rere tẹ́nìkẹ́ni òrí lórí akọ́bẹ̀ sí di lófin pátá, àìní ohun rere tẹ́nìkẹ́ni ògbéṣe àkọ́bẹ̀ sí di ṣe kọ́bẹ̀ sí gbé ṣe fún mi pátá nígbà gbogbo ọjọ́ gbogbo ọjọ́ ní gbogbo ìṣẹ́jú ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ní bàbá ni mo béèrè fún. Ọwọ́ ọ̀tún agbára tó ṣòun ńlá ni, ọwọ́ ọ̀tún agbára tá à ń gbéga nígbà gbogbo yòó lórúkọ Jésù, àgbélé mi lórí bàbá, ó yá gbélé mi lórí ayé rẹ, àní ní àkọ́tún láti orí tẹ̀ bàbá, súre ayọ̀ sínú ayé mi sẹ́. Ya ìrí ayọ̀ tó ga tó tóbi yá sún sínú ayé mi sẹ́. Mo ní ìrí ayọ̀ tó ga tó tóbi yá sún sínú ayé mi sẹ́. Ó láti àkọ́kọ́ ayé mi kó kún fún ara rere tó ga tó tóbi tó lè gbé tó lójú mọ́, èyí tó kọjá òye àti ẹ̀dá gbogbo pátá ìlú tí wọ́n lọ́run àlàyé dá. Olú, àní ògo tẹ́nìkẹ́ni òrí lórí nínú rẹ̀ akọ́bẹ̀ sì di lófin tí gbogbo agbá tó fi jẹ́ Ọlọ́run yẹn. Àní ohun rere tẹ́nìkẹ́ni ògbé sínú akọ́bẹ̀ sì di ṣe gbé ṣe fún nípa agbára àti nínú tó gbà tí ó tó nípa agbára àti àṣẹ rẹ̀ lọ́nà tí ó lè gbà yẹ́ ní kankan. Bàbá, àyà súre sínú ayé pẹ̀lú ọwọ́ tó agbára lórí mi sẹ́. Olúwa, ọwọ́ tó agbára ni mo béèrè fún, bá gbélé mi lórí. Ọ̀yà súre sínú ayé mi, ayé mi kó kún fún àrà rere tó ga tó tóbi jọ, ohun gbogbo ṣe tèmi kó kún fún àrà rere tó ga tó tóbi tó lógo jùlọ tí gbogbo agbára tó jùlọ. Bàbá, súre sínú ayé tí gbogbo nípa agbára àti àṣẹ tó wọ̀ tó agbára lórí mi ní orúkọ Jésù Kristi, yóò gbà tí ń lógo rẹ̀. A gbé àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi.
Káwọ́ méjèèjì sókè, pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ọwọ́ ọ̀tún mi rèé. Mo béèrè fún ọwọ́ ọ̀tún agbára rẹ̀. Ó yá, fi dì mí mú. Ó yá, fi mú mi wọnú ògo tó ga tó tayọ tó tóbi jù tó lẹ́gbẹ́. Ayé mi kó kún fún àrà rere tó ga tó lógo tó tóbi jù tó lẹ́gbẹ́ tó ń lójú wọn, èyí tó kọjá òye àti ẹ̀dá alààyè gbogbo. Nínú ìran mi, nínú ìjọ, nínú ẹgbẹ́, nínú ẹbí, ládùúgbò, níbikíbi yóò tún mọ̀ bá wà. Ọlọ́run, ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀ dà. Yá fi di ọwọ́ ọ̀tún mi mú. Yá fi gbé mi ró, fi gbé mi ga. Yá ayé mi kó kún fún ìyanu àti àrà rere tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lòdì wọn. Ìtẹ́nikẹ́ni ò lè bàjẹ́, ẹnikẹ́ni ò lè dá dúró mọ́. Gẹ́gẹ́ bó ṣe ṣe nínú ayé àwọn ọmọ Ísírẹ́lì nípa fífọwọ́ agbára rẹ̀ mú wọn kúrò nílẹ̀ Íjíbítì jáde kúrò lóko ẹrú, tó sì mú wọn wọ ilẹ̀ ìlérí wa àti májẹ̀mú ayọ̀. Olúwa, porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni mo béèrè fún ayérayé bàbá, ní orúkọ Jésù Kristi. Yá fi di ọwọ́ ọ̀tún mi mú. Olúwa o, àní ọwọ́ ọ̀tún obìnrin o, èmi náà sókè sí Ọlọ́run alààyè. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ tó ń sọ láàrin òun yára ni. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni ìdáǹgbéga nígbà gbogbo ọjọ́ gbogbo ni. Ọwọ́ ọ̀tún wa agbára rẹ ni tó fi mú àwọn Mósè jáde kúrò lóko ẹrú nínú ilẹ̀ ìmúnisìn Fáráò àti gbogbo ilẹ̀ Egypt ni. Ọwọ́ ọ̀tún agbára rẹ tó fi lànà nínú òkun pupa ni. Ọwọ́ ọ̀tún agbára tó fi mú wọn dé ilẹ̀ ìlérí ayọ̀ wọn ni. Ọwọ́ ọ̀tún agbára tó fi ṣalábò fún wọn ní gbogbo ìrìn àjò wọn nínú 40 ọ̀sán àti 40 òru ìrìn àjò wọn tí wọ́n rìn ni. Olúwa ni mo béèrè fún bàbá ní orúkọ Jésù. Ẹ̀mí àwọn orí àfọwọ́ ọ̀tún agbára fi dì mí mọ́. Olúwa Ọlọ́run tó bẹ nígbà tó tún bẹ tí tó tún mọ̀ bẹ tẹ́, ọwọ́ ọ̀tún agbára fi dì mí mọ́ ní orúkọ Jésù. Àbẹ̀rẹ̀ sí gbé mi lórí sókè. Nínú ibi gíga nínú ògo, ya bẹ̀rẹ̀ sí mímú fọ́n. Àìní bí gíga níbi ògo, ya bẹ̀rẹ̀ sí mímú fọ́n. Oya, àìní bẹ̀rẹ̀ sí mú mi lọ sí ògo, fọwọ́ ọ̀tún agbára dì mí mọ́, ya gbé mi lọ síbi gíga. Àìní fọwọ́ ọ̀tún agbára di ọwọ́ ọ̀tún mi, ya gbé mi lọ síbi gíga. Àìní bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀, bẹ̀rẹ̀ sí pàṣẹ ní ògo, àrà rere tó ga tó dògo tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ jùlọ, èyí tó kọjá òye àti ìmọ̀ ẹ̀dá gbogbo, ya àìní kọ́ bẹ̀rẹ̀ sí jẹ́ kọ́ bẹ̀rẹ̀ sí gbóyè ọdún ayé mi. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí kún fún àrà rere tó ga tó tóbi tó lògo tó lẹ́gbẹ́ tó dì wọn nígbà gbogbo ní orúkọ Jésù Kristi. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí kún fún ìyanu tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó dì wọn tó ga jù tó lẹ́gbẹ́ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọ̀nà bàbá, àyà kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ sẹ̀. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbé wọ̀ mí lójijì. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ayérayé ní orúkọ Jésù, agbé wọ̀ mí lójijì. Olúwa, àdìsẹ́ ọwọ́ ọ̀tún wa agbára rẹ̀, ó yá fi dì mí mú. Ó yá fi jọ̀wọ́ ọ̀tún agbára ọwọ́ ọ̀tún mi mú. Ó yá fi gbé mi lọ sókè, yá gbé mi lọ síbi gíga. Ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí kún fún ìyanu àti àrere tó ga tó tóbi tó lẹ́gbẹ̀ẹ́ jọ, èyí tó kọjá òye àti ẹ̀dá alààyè gbogbo pátá, èyí tí ẹni ò lè rí ìjẹ́ tẹ́ gbọ́dọ̀ ṣe bàjẹ́ láéláé. Ó Olúwa, ìjẹ́ pé àìnígbàgbọ́ lọ́jọ́ gbogbo, ó yá ayé mi kọ́ bẹ̀rẹ̀ sí kún fún mi, orí ẹgbẹ́ kọ́ bẹ̀rẹ̀ jẹ́ sọ̀rọ̀ fún láti ṣiṣẹ́ yìí. Àní orí tẹ́nì kan ló ṣe kọ́ bẹ̀rẹ̀ jẹ́ ṣe fún mi nínú ògo tó ga tó jọ kí n bẹ̀rẹ̀ sí ní fún ọ̀sẹ̀. Àní orúkọ gbogbo orí ayé kọ́ bẹ̀rẹ̀ tó mi lọ́kọ́ sì tẹ̀ mí lọ́wọ́ láti mọ̀ sí mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Nípa àṣẹ àti agbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè, èyí tó sọ Jósẹ́fù di ọba nílẹ̀ Egypt, tó sì jà láṣẹ lórí gbogbo ilé tẹ́ pé sọ, tó bá gbé ọwọ́ ẹlòmíì ò gbọdọ̀ gbẹ́wọ́, tó bá gbẹ́sẹ̀ ẹlòmíì ò gbọdọ̀ gbẹ́sẹ̀. Èmi náà di alágbára àti aláṣẹ nínú Ọlọ́run alààyè. Nítorí pé kí ni? Ọlọ́run ti sọ agbára àti àṣẹ kalẹ̀ sọ èmi láti mọ fẹ́ yìí mi dára rere. Gbogbo tí ń ṣe ògo mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ilẹ̀ mi, àṣeyọrí mi, ìran rere mi pátá gbogbo, ìṣẹ̀dá mi tí mo gọ àwọn ọ̀rọ̀ ṣáájú, mo gba gbogbo ẹ̀ padà lórúkọ Jésù. Ẹ yọ̀ǹda rẹ̀ gbogbo ẹ̀ fún mi pátápátá. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo mi, ìṣẹ̀dá mi, àyànmọ́ mi, ìṣeré mi, tí mọ́ ògo àwọn ọ̀ràn ìṣáájú ẹ̀ kí n jogún tí wọ́n ti kú, tí wọ́n ò rí, tí wọ́n ò rí, tí wọ́n fi kú ni. Ẹ kúrò níbi tẹ́ wà, ẹ padà sínú ayé mi, ẹ bẹ̀rẹ̀ sí dílò fún mi nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà, ìgbéga, ìṣirò, ìbùkún. Ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu Ọlọ́run àìtóga tó tóbi jùlọ. Èyí tó jẹ́ pé kí ni, àní nígbà gbogbo ara rere ní ayé mi yọmọ buyọ nínú ayé mi, ìtẹ́nikẹ́ni ò sì lè rí ìdí rẹ̀, tí ò sì lè yé ẹ̀dá alààyè kankan pátápátá lẹ́yìn Ọlọ́run alààyè tó ṣẹ̀dá mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o, èyí kì í ṣàbá, nítorí wípé kí ni, Ọlọ́run ayérayé bàbá ọ̀hún mọ́, ó ti dá mi náà, ó ti ṣe mí lógo. Bẹ́ẹ̀ ni ó ti fa ayé mi dára rere tó ga tó tóbi jùlọ tó ń dàgbẹ́ tó lójú wọn. Ẹnikẹ́ni ò sì sí láti bàjẹ́ nípa bá ìṣe bàjẹ́ agbára rẹ̀. Ó jẹ́ mo ṣe pàṣẹ ní orúkọ Jésù Kristi. Ya gbogbo tí ṣògo mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, ire ayé mi pápátá gbogbo, àti gbogbo tí ṣògo àwọn ọ̀rẹ́ ìṣàjú tẹ kí wọ́n lè tí wọ́n lè tọ́jú kó ni pátápátá, mo gba gbogbo padà ní orúkọ Jésù. Ya ẹ̀yọ̀ ọ̀dà rẹ̀ fún ẹ fi lé mi lọ́wọ́ ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni o tó bá láti fi di Múlẹ̀ pé ní orúkọ Jésù Kristi, àní kí gbogbo ikọ̀ ọmọ wọlé, àní kò sọ́wọ́ kọ̀wọ́ kan àní tí mo béèrè fún, àní orúkọ Jésù Kristi náà mo pàláṣẹ mi ọ̀dà lábàá ní orúkọ Jésù Kristi ti Násárẹ́tì. Gbogbo tí ń ṣe ògo mi, àyẹ̀wò mi, ṣẹ̀dá mi, rí ayé mi gbogbo, àní gbogbo tí ń ṣe àní ìpín mi àti ọjọ́ mi tí mọ́ ògo àwọn ọ̀rẹ́ ìṣàjọ ikú òtún tí wọ́n ti kó ti àwọn ogún mi ni mo gbá gbogbo pa orúkọ Jésù ẹ̀jọ̀ ọ̀dà fẹ́ lé mi lọ́ba yìí. Àní mi ò fẹ́ mẹ́tọ́ wà ní mi ò fẹ́ mẹ́tọ́ ní orúkọ Jésù, mo gbà padà ní orúkọ Jésù, ẹ̀yọ̀dà fún mi lọ́wọ́. Ẹ gbọ́, gbogbo tí ń ṣe ògo mi, àní gbogbo tí ń ṣe àyẹ̀mọ́ mi, gbogbo tí ń ṣe ìṣẹ̀dá mi àti rẹ́yìn gbogbo pátá, gbogbo tí ń ṣe àṣírí pátá gbogbo, àní gbogbo tí ń ṣe ògo àwọn ọ̀rẹ́ ṣẹ́jú ẹ pé ìjogún àti orí ètò ìfikún ni àṣẹ ní òkè ní orúkọ Jésù Kristi. Ẹ kó níbi tẹ wà, ẹ padà sínú ayé rẹ̀ sí dófin nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àtàlẹ́fà àti mímú àti àṣẹ àti tóbi Ọlọ́run aláyé, àní pẹ̀lú ẹ̀mí gígùn tó ga tó tóbi jùlọ, ìtòrí wípé kíni Ọlọ́run alágbára oníṣẹ́ àrà rere ó ti fẹ́ yé mi dára rere, àṣẹ àtagbára rẹ ti wọnú ayé mi, àní gẹ́gẹ́ bí ó ṣe ṣe nínú ayé Jósẹ́fù, àní lẹ́yìn tí tẹ́ pé àní tó bá gbọ́wọ́, àní kẹ̀kọ́ gbọ́dọ̀, tó bá gbèsè kẹ̀kọ́ gbèsè, àní àti fi agbára àti àṣẹ ìfẹ́ mi, èmi ò sì ti di ọba, mo ti di aláṣẹ, mo pàṣẹ nínú orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe ògo àti rí ayé wa gbogbo, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, rí ayé gbogbo, àní tí mo ògo àwọn ọ̀rọ̀ ṣàjò, àní ẹ kúrò níbi tẹ́wà, àní padà sọ mẹ́ẹ̀mẹ́ jùlọ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ayé mi àkótó kún fún àrà rere Ọlọ́run àti bó ṣe kún fún àrà rere lọ, ìgbéga Ọlọ́run àti ojú bó ti gbéga lọ, àní ṣe rere àìgbowó ọbẹ̀ ṣe tèmi, àní ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀, àlàáfíà jùlọ àti gbéga tìlẹ́yìn Ọlọ́run àti ìbùkún ẹ̀bẹ̀ sí jùlọ fún ní orúkọ Jésù Kristi. Àìláì múra kan rẹ pẹ̀lú ẹ̀mí àti àlàáfíà tìlẹ́yìn Ọlọ́run ẹ̀bẹ̀ jùlọ fún wájà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ṣe ògo mi, àyẹ̀mọ́ mi, ṣẹ̀dá mi, rí ayé gbogbo, àní tẹ mọ́ ògo àwọn ọ̀rẹ́ tó yẹ kí ló tó mọ̀, àní àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, àní ẹ̀kọ́ ní àní padà sọ ẹ̀bẹ̀ sí jùlọ fún sẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àlàáfíà àti dúdú, nítorí pé kí ni Ọlọ́run tí fi ayé mi dára rere, àṣẹ ìgbéga, àṣẹ ìṣelógo, àṣẹ láti mọ ìjọba lóhun gbogbo, láti mọ pàṣẹ lóhun gbogbo, ìjẹ́ pé ẹni ò ti gbọdọ̀ gbin, àní orúkọ Jésù ojú wa náà àní mo lú àṣẹ ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, àní gbogbo tí ogun mi padà sọ ẹ̀bẹ̀ sí lófin nínú ọ̀pọ̀lọpọ̀ ayọ̀ àti àlàáfíà àti dúdú àti gbéga àṣẹ Ọlọ́run àyè ní orúkọ ti Jésù Kristi, àní mo pàṣẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, Ọlọ́run àrà ó ti fi ayé mi dára ire, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ agbára nínú ayé mi ní àkọ́tún láti mọ fi ayé mi dára rere ju ti àtẹ̀yìnwá lọ. Ọ̀yá, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi sẹ́, nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé ìrànlọ́wọ́ Ọlọ́run alààyè láti ibi mímọ́ wá èmi ọmọ rí gbà nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni àtìlẹ́yìn rẹ̀ láti Síónì wá ní tèmi nígbà gbogbo. Ètò túmọ̀ sí wípé kí ni kò sí ìdààmú àti wàhálà àti òṣì àti iṣẹ́ kankan fún mi. Ẹnikẹ́ni ò sì ní ipá àtagbára láti bà gbogbo àkọsílẹ̀ Ọlọ́run tí ṣe májẹ̀mú rẹ̀ fún ayé mi, kò sẹ́ni tó lè bàjẹ́. Ìdí mo ṣe paláṣẹ gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ jíjà mi fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ kọ́ gbogbo tí ń ṣe ayọ̀ mi wá fún mi, ẹ bẹ̀rẹ̀ sí kàn mí láti mọ múrò ayọ̀ mi wá fún mi. Àní ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fún ìyanu àrà rere tó ga tó tóbi jù látòkè látòkè tẹ̀mí wá ju bí mo ti fojú àti bó ti lérò lọ, ìtọ́kọjá òye àti ẹ̀dá ìgbọ́ pátá gbọ́ tí èmi mọ́ tèmi gangan pàápàá. Àdúrà rẹ lọ ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ àní ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, ẹ̀yin áńgẹ́lì ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ ayọ̀ mi, ẹ̀yin áńgẹ́lì oníròyìn ayọ̀ mi, ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ kẹ́mi láti mọ jíṣẹ́ mi fún bàtà, àní tó pé Ọlọ́run aláṣẹ pé Ọlọ́run àrà rere, àní ó ti sọ àṣẹ àtagbára kalẹ̀ sọ ayé mi, àní ó ti bẹ̀rẹ̀ sí fi ayé mi dára rere, àríyé mi tẹ̀sí kún fún àrà rere àtagbára àtàṣẹ Ọlọ́run aláyẹ, àti gẹ́gẹ́ bí a ṣe fìdí rẹ̀ mẹ́ta àti kọ́ àti kọ́ lákọ́ wípé àti fìdí rẹ̀ tẹ́nìkan ló yí padà tí ẹnìkan ló sì lè bá májẹ̀mú àti àkọsílẹ̀ yẹn jẹ́ wípé kí ni ìrànlọ́wọ́ Ọlọ́run láti fi wá ní tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo, àní ìrànlọ́wọ́ àtìlẹ́yìn Ọlọ́run láti sórí wa ní tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo. Àṣẹ ní wọ́n pàdé orúkọ Jésù Kristi. Ẹ̀yà yín ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tíyà mi fún mi sẹ́, àyẹ̀ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ kórè ayọ̀ mi wá fún mi sẹ́, ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ tíyà mi fún mi sẹ́, àyẹ̀ ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ múra ayọ̀ mi wá fún mi sẹ́. Ayé mi kọ́ kó fún ìyanu ayọ̀ tó ga tó tóbi jùlọ, àní kó wá kún fún ògo tó ga tó tóbi jùlọ, àní àti èmi àti iṣẹ́ mi àti ilé àtọ̀nà àti gbogbo tí ní pátá, àní kó tó wá kún fún ìyanu ayọ̀ tó ga tó tóbi jùlọ, àrà tó ga tó tóbi jùlọ, àní ó rẹ́rẹ́ gbogbo pátá, ìrànlọ́wọ́ láti fi mímọ́ pátá, àti láti ṣe nípa pátá, láti mọ gbìn, láti mọ gbìn, láti mọ fọ inú gbèbí gíga nígbà gbogbo. Ọ̀yá, àní ẹ̀bẹ̀ kó wọlé mi lọ́wọ́ báyìí, àní ẹ̀bẹ̀ kó wá fún mi sẹ́yìn, nítorí pé àti fìdí rẹ̀ múlẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni àtúntúmọ̀ sí pé ìdààmú àti wàhálà òṣèṣì kì í ṣe mímọ́ bí kò ṣe pé àrà rere àyè tó kọjá ògbà àti màtí àtẹ̀dá gbogbo àní tí mẹ́mi gangan, àní orúkọ Jésù ló kù mí kù tí èmi ọmọ tí ọmọ ṣẹ̀nu ayé báyìí. Ìdí mo ṣe pàṣẹ fún ẹ̀bẹ̀ kó gbogbo tí ń ṣẹ̀tọ́ àti rẹ̀ fún mi, ayé mi kó bẹ̀ sí kún fún ìyanu ayọ̀, ẹ̀rí ayọ̀ mi kó bẹ̀ sí lógo, kó bẹ̀ sí tayọ̀, kó bẹ̀ sí gbẹ, kó bẹ̀ sí mi gbogbo ní orúkọ Jésù rẹ̀ ṣe. Ẹ̀yà ń gẹ̀rẹ̀ mi kẹ́mi láti mọ̀ tí a mi fún mi, ẹ̀yà ń gẹ̀rẹ̀ mi kẹ́mi láti mọ̀ tí a mi fún mi, ẹ̀yà ń gẹ̀rẹ̀ ayọ̀ mi níṣẹ́ oníròyìn mi ẹ̀bẹ̀ kẹ́mi láti mọ̀ tí a mi fún mi. Ọ̀yà, ayé mi kó bẹ̀ sí fọ̀ ní ògo yóò sì fọ̀ ní ògo lọ, ayé mi kó bẹ̀ sí kún fún àrà rẹ̀ bó sì kún fún àrà rẹ̀ lọ, kí gbogbo ògo ayọ̀ ó sì mọ̀ jẹ́ tí wọ́n bẹ̀ jẹ́ tọ́lọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, Àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àrà, ó ti sọ àṣẹ àti agbára àrà ire sínú ayé mi. Ó sì ti fi ayé mi dára ire. Ta wá ní ẹni náà tẹ̀ ń sọ wípé kí ni ẹ ò ṣetán àti jáwọ́ lórí ọ̀rọ̀ mi àti ohunkóhun kan tí ṣe ti tèmi? Gẹ́gẹ́ bí bó ṣe sẹ́nikẹ́ni tó lè tako Jósẹ́fù wípé ìwọ ti àlejò ní ọ́, a kò mọ̀ ọ́ rí, a kò mọ ẹbí rẹ, ẹlẹ́wọ̀n ní ọ́, láti lè jẹ́ kí Ọlọ́run kó fa ayé rẹ̀ dára rere níbi tó wà ní ilẹ̀ Egypt, ní àjèjì, tó sì jọba orílẹ̀-èdè Egypt. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ni kò sí ẹnikẹ́ni tó tún lè yọ mí lẹ́nu àbí takò mi àbí dí mi lọ́wọ́ mọ́. So tẹ́ bá wá kọ̀ tẹ́ ní ẹ̀jáwọ́, àti ẹ̀yin àti ilé àtọ̀dọ̀ àti gbogbo agbára yín, ẹ run dànù. Nítorí pé Fáráò sọ fún Joseph pé tó bá gbé ọwọ́, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti gbé ọwọ́, tó bá gbẹ́sẹ̀, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti gbẹ́sẹ̀. Ìjẹ́ Ọlọ́run àrà ti sọ àṣẹ àtagbára kalẹ̀ sínú ayé mi. Ayé mi ti bẹ̀rẹ̀ sí kún fún àrà rere. So tí mo bá gbé gbèsè, ẹnikẹ́ni ò lẹ́tọ̀ọ́ àti gbé gbèsè kan. Ohun tí mo bá sọ lábẹ́gẹ́, ìdí mo ṣe pàṣẹ, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, mi ò fẹ́ mọ̀. Ibi yòówù kó wù kẹ́ wà, mi ò fẹ́ mọ̀. Àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára yín, nítorí pé ẹ kọ̀ láti jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi àti ohunkóhun tí ń ṣe tèmi fún ibi, fún búburú, ẹ run dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbè dànù, ẹ kò síbi kankan. Àṣẹ ni kì í sábà àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, ẹni yòówù kó wù kẹ́ jẹ́, tẹ́ gba ẹni ìka ẹni bí ẹni búburú ni, tẹ́ kọ̀ tẹ́ ní ẹ kò ní jáwọ́, ẹ kò ní dẹ́yìn àìlórí ọ̀rọ̀ ayé bàtà ohunkóhun tí ń ṣe tèmi fún ibi, fún búburú ni. Ó àní Ọlọ́run àrà ó ti sọ àṣẹ àtagbára rẹ̀ kalẹ̀ sínú ayé mi. Ayé mi ti kún fún àrà rẹ̀ tó ga, tó tóbi, tó lógo jùlọ, èyí tẹ́nikẹ́ni ò lè bàjẹ́ àbí dàgbà àbí yí dànù mọ́. Ó bẹ́ẹ̀ gẹ́gẹ́ àníṣe ní orúkọ tí Jésù, gẹ́gẹ́ bí agbára àti àṣẹ àti fi fún Jósẹ́fù, ìjẹ́ pé tó bá gbé ọwọ́, ẹnikẹ́ni tó bẹ̀ tó gbé, tó bá gbèsè kan tó jẹ́ pé tó bá sọ lábẹ́gẹ́, bẹ́ẹ̀ náà ni àti agbára àti àṣẹ àti fi fún mi sẹ́ láti mo jọba, láti mo pàṣẹ lórí gbogbo. Ìdí ni mo ṣe pàṣẹ o, ẹni yòówù kó wù kẹjẹ bí kíbi yòówù kó lè wà, èmi ò fẹ́ mọ bó lẹ ṣe jẹ́sẹ̀ tẹ́ kọ̀ tẹ́ jáwọ́ lẹ́yìn ẹ̀rù jáwọ́ lórí ọ̀rọ̀ ayé mi àbí okó ṣe tèmi láti mo jẹ́ ìrora àbí ìnira fún mi. Ó yá, àní ẹ ṣògbé dànù ní orúkọ Jésù Kristi, àti ẹ̀yin àti gbogbo agbára yín, àti ẹ̀yin àti gbogbo ilé àtúndà àti gbogbo ṣe ti ń pátá, mo rán àṣẹ sí yín ní orúkọ Jésù, ẹ lọ ṣòfò dànù. Àánú kákò lórí ayé yín, oore ọ̀fẹ́ kákò lórí ayé yín lórúkọ Jésù, ẹ lọ run dànù, àti ẹ̀yin àti ilé àtọ̀nà yín lórúkọ Jésù, ẹ lọ run dànù. Ẹni yòówù kó wù kó jẹ́ kẹ́ ẹ jẹ́sẹ̀, ìgbìmọ̀ yòówù kó wù kẹ́ ẹ jẹ́, mo ní àti ẹ̀yin àjọba àti pẹ́pẹ́ àti gbogbo òkúrajọpọ̀ yín, àní ẹ lọ run, ẹ lọ ṣòfò dànù. Nítorí pé kéyìn àní Ọlọ́run àrà ti sọ agbára àti àṣẹ àrà rere kalẹ̀ sínú ayé mi, ó ti bẹ̀rẹ̀ sí fẹ́ ayé mi dára rere tọ́ka tó tóbi tó lè gbé jùlọ. Àní ní ti tèmi nínú ràn mi, ògo tẹ́nikẹ́ni òrí lórí nípa agbára àti àṣẹ àrà rere Ọlọ́run, àní ó ti bẹ̀rẹ̀ sí dúró fún mi báyìí. Òun rere tẹ́nìkan ògbé iṣẹ́, ó ti bẹ̀rẹ̀ sí ṣe fún gbéṣẹ́ fún mi báyìí. Àti èmi àti gbogbo ṣe tèmi àti ti alábòfún láti ọ̀dọ̀ Ọlọ́run àríwá táwa ní ẹni ẹ̀yin tẹ́ náà, àní tá ni wọ náà, àní gbogbo ìgbìmọ̀ wo ní ẹ̀ sọ pé ẹ kò ní jáwọ́, kò ní pé ẹ mọ̀ jẹ́ ìrora nínú fún mi. Nítorí pé Ọlọ́run ṣe ní tẹ̀lé ìdádúró èsì kò sẹ́ni tó ti lè bá májẹ̀mú rẹ̀ jẹ́ pẹ̀lú. Mo pàṣẹ nínú orúkọ ṣe ẹ̀rùn dànù. Nítorí pé a ti fi agbára àti àṣẹ fún mo ti dálágbà àti àṣẹ nù gẹ́gẹ́ bí Joseph ṣe dálágbà àti àṣẹ ní Egypt. Nítorí pé ohun tó bá gé làbẹ́gẹ́, ohun tó bá sọ lábẹ́gẹ́ pẹ̀lú. Àní mo sọ̀rọ̀ àṣẹ àti agbára jáde sí yín. Ó yá, ẹ̀rùn dànù, ẹ ṣòfò àti ẹ̀yin àti ilé àtúnṣe àti gbogbo agbára pátá, ẹ̀rùn dànù, ẹ ṣòfò dànù. Ẹ kò síbi kankan, ẹ̀rùn ẹ ṣòfò dànù pátá. Nítorí pé lórí ayé mi ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kankan mọ́. Àṣẹ ni kì í sábà nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Pe orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìṣọ́ agbára àti àṣẹ kalẹ̀ sínú ayé mi ní ọ̀tun, fún ọwọ́ agbára rẹ àti tóbi rẹ nínú ayé mi ní ọ̀tun, láti mọ fàyè mi dára ire ìtọ́ga tó lógo tó lẹ́gbẹ́ tó lójú wọn ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kórí, àti èmi àti ilé àtọ̀nà pa gbogbo. Olúwa gba ọpẹ́ àti èmi, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo dá gbogbo yín padà sọ́dọ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Èmi àní mi mo bẹ̀rù, mo dá gbogbo ògo ìyìn láti ọpẹ́ padà sọ́dọ̀, mo sọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn. Èyí fún àṣẹ àti agbára rẹ àti títóbi rẹ ni, èyí tí wọ́n tún sọ̀kalẹ̀ sínú ayé mi ní àkọ́tàn, èyí fún ọwọ́ ọ̀tún agbára rẹ ni, èyí tí wọ́n tún fi dìmú tó fi gbé mi tó fi gba ní àkọ́tàn, àyìn láti mọ mú kí ayé mi kọ́ mọ gba ara rere ọ̀tun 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 lójoojúmọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ àkóso bó ti wù kó rí. Ògo ní forúkọ Ọlọ́run ayérayé. Nítorí pé ní gbogbo ọ̀nà, nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, lábẹ́ àkóso bó ti àní ara rere pátápátá, Àní ní ìwọ mọ̀ fàyè mi dá. Bẹ́ẹ̀ ni èyí àìgbọ́n tí a máa ṣe, àní ara rẹ̀ ní ọmọ ìjà ṣe èyí tí ó kọjá òye àti ìdára gbogbo pátá, àní tó báyìí mo tó bọ̀ kúrò àti ní àti òṣìṣẹ́ àṣìṣe mọ́ bí kò ṣe pé ìyanu àìtógo tó kún fún ara rẹ̀ tó lè gbé tó ní wa àtẹ̀mí àti gbogbo ṣe pátá. Mo yìn ọ́ lógo bàbá mi, mo mọ̀ ṣe o. Alágbàdá mo mọ̀ sọ wípé o ṣe o fún àṣepé ìgbà ọ̀tún mìíràn tó ṣe ń bọ̀, mo sọ wípé o ṣe ní gbogbo ọ̀nà. Ògo ní forúkọ rẹ, èyí ní forúkọ rẹ, ògo ní forúkọ, èyí ní forúkọ rẹ. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ìjẹ́ lẹ́ẹ̀kan sí bàbá mi, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn mi. Ìmọ̀ sọ pé síwájú àṣọ ya mo gba ògo lọ. Ìwọ tó ní gbogbo ògo àti ìyá mo gbọ́ ògo lọ, ìyá mo gba gbogbo yìí, ìyá mo gba gbogbo àtúbọ̀ jẹ́ ìyá bó ṣe gba iná mi mímọ́, agbára àṣà àti ìjọba àtijọba rẹ àtúbọ̀ sọ̀kalẹ̀ bó sọ̀kalẹ̀ ìwà lẹ́yìn àtúbọ̀ fẹ́ bó ṣe fẹ́ ọwọ́ ọ̀tún agbá túbọ̀ nà jáde bó ṣe ń jáde lọ. Òru nínú ayé mi àyè ayé rẹ̀ kọ̀kọ́ àtúbọ̀ fi tó bá jáde lọ, àtúbọ̀ sùn ìsìn àbòsí lọ ayé wa ní ọ̀tún ní ọ̀tún jẹ̀sọ̀ kó túbọ̀ kún fún àrà rere ìtọ́kọjá òye àti ìmọ̀ àti ìrẹ́ ayé gbogbo pátá gbogbo pátá sí wọ́n lọ́nà lórúkọ Jésù Kristi. Ẹ̀yà túbọ̀ sọ ìdí àmàtàgbà àtàṣe láti mọ kọ́ wa, láti mọ tọ́, láti mọ sí wa níyè, láti mọ wà lójú ọ̀nà nínú ìfẹ́ nínú àṣẹ ìgbà gbogbo, láti mọ yàsọ́tò yàbí yàsọ́tò yàbí láti sí ọ, láti tọrọ mìíràn, láti lọ sìn wọn, láti mọ bọ wọn bí kò ṣe pé ìwọ nìkan ṣoṣo bàbá Olúwa kọ́ wa fún ẹ̀kún sọ ẹgbẹ́ rẹ̀ má ti àṣẹ rẹ̀ sọ àṣẹ àti mẹ́rin kan. Ògo ní forúkọ ẹgbẹ́ òtún ṣe yìí títí ayé àìní àwọn sì mọ ìyá mọ orúkọ rẹ̀ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ìyìn ọlá ni mo dá padà sọ́dọ̀ Ọlọ́run, ẹni tí kò pín ògo rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni rí, tí kì í sì fi ìyìn rẹ̀ fèrè gbígbẹ́ láí àti láíláí. Ẹni tó ń sọ̀rọ̀ tó sì mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ, tí kì í ṣe asọ̀rọ̀ tàsé, ẹni tí kì í dá májẹ̀mú rẹ̀. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn fún àṣepá ire tó tún ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti ẹ̀yin àti èmi àtàwọn àtàwọn àbí àtàwọn tí wọ́n ń gbọ́ àti ẹ̀yin tí ń gbọ́ àti ẹ̀ ń wò wá. Nítorí pé kí ni ó tún ti sọ, ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ àrà rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa nípa agbára àti àṣẹ rẹ̀ èyí tó ti sọ̀kalẹ̀ sínú ayé wa. Ẹnikẹ́ni kò sì ní pàtàgbára láti bá gbogbo agbára yẹn jẹ́ àbí gbà kó nínú ayé wa láti mú kí àrà rere kó mọ́ fara nínú ayé wa. Ohun rere tẹ́nikẹ́ni ò gbé ṣe nínú rẹ̀ ẹnì kọ̀ọ̀kan wa, ó ti bẹ̀rẹ̀ sí di gbígbé ṣe fẹ́ni kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ẹ má jẹ́ ká gbàgbé láti mọ̀ wípé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní gbogbo ọjọ́ wa, a gbọ́dọ̀ mọ kíyèsára láti rí pé a wà nínú òfin àti àṣẹ Ọlọ́run. Nítorí pé kí ni ojoojúmọ́ ni Sátánì ń dọdẹ láti gbé àwọn àyànfẹ́ ṣubú kúrò lójú ọ̀nà tọlọ́run, kó lè bá jèrè ọkàn wọn, kó lè bá mú kí wọ́n parun pátápátá. Òmíràn tó dàbí ẹ̀ tó ṣe pàtàkì jùlọ, gbọ́, lóòótọ́ ni nínú ayé yìí, o gbọ́dọ̀ rógo, o gbọ́dọ̀ ṣe rere, ṣùgbọ́n má gbàgbé pé ìjọba ọ̀run ó ṣe pàtàkì ju gbogbo ògo àti orere tó jẹ́ nínú ayé lọ. Lójú kan sọ wípé kí ni kí láǹfààní ènìyàn tó jẹ ọ̀rọ̀ gbogbo ayé tó sọ ẹ̀mí rẹ̀ nínú ìjọba, kí ni yóò fi ṣe pàṣípàrọ̀ rẹ̀? Ìjọba ọ̀run kò gbọ́dọ̀ bọ́ sọ̀rọ̀ mọ́ lọ́wọ́. Múra, nítorí pé kí ni Jésù kò ní pẹ́ dé mọ́. Ìjọba ọ̀run ó kù sí dẹ̀dẹ̀. Agbára àti okun ìtàfìlì jàjà ìdópin Ọlọ́run gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Ìwọ lọlọ́run òtítọ́, ìwọ lọlọ́run òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Bàbá rere o, ìwọ lọlọ́run òtítọ́ o, ìwọ lọlọ́run òdodo, òdodo, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, bàbá o, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Àwímọ̀yẹ̀hùn, ìwọ lọlọ́run òtítọ́, onímájẹ̀mú ayọ̀, ìwọ lọlọ́run òdodo, ológo dídán, ìwọ lọlọ́run àdánimọ̀ gbàgbé, ìyìn dúró de ọ́ lẹ́nu mi. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ ti Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá mi mọ́, gbogbo ògo ìyìn ọlá pátápátá la dá padà sọ́dọ̀ rẹ àti àwa tí a wà níbí àti gbogbo àti wọ́n gbọ́ àti wọ́n wà. Aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn, aṣọ wípé ṣe gba ọpẹ́ àti ìyìn fún gbogbo ara rẹ tó ti fàyè wa, tó tún fàyè wa, tó tún máa fàyè wa. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ògo, ògo, ògo ìyìn láti fọkọ rẹ mímọ́ mẹ́jọ gba gbogbo ògo. Olúwa ọmọ ṣe fún gbogbo ìrìn àjọṣe tí wọ́n ti yà sí mọ́ fún wa, ètò sì bùkún tó sì mọ bùkún nínú ìgbà gbogbo. Ọmọ ṣe àwímọ̀ yẹ̀wò títí láwọn ọmọ ìyá àwọn gbòòrò rẹ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró. A ti bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ tuntun mìíràn láti àná, ó sì mú wa tẹ̀síwájú nínú rẹ̀. Ó tún ti bẹ̀rẹ̀ sí súre sínú wa ní ọ̀kọ̀tun ju ti àṣẹ tó lọ lọ ní gbogbo ìrìn àjọṣe ebi àti ẹyẹ nìkọ̀ọ̀kan wa. A bẹ̀rẹ̀ sí rí àánú gbà, A sì bẹ̀rẹ̀ sí ṣeré nígbà gbogbo. Ara rere ayọ̀ tó ga tó lógo láti orí tẹ̀mí wa, ó bẹ̀rẹ̀ sí bóyá nínú ayé wa, ó bẹ̀rẹ̀ sí fanu ayé wa. Ẹnì kọ̀ọ̀kan wa, ayé bẹ̀rẹ̀ sí ní fọ̀ nínú ògo tó ga tó tóbi jùlọ. Ayé ẹnì kọ̀ọ̀kan wa àní kò tún rákòrò nínú ògo mọ́, ṣùgbọ́n ó bẹ̀rẹ̀ sí fò nínú ògo, ó bẹ̀rẹ̀ sí pàṣẹ nínú ògo, a sì bẹ̀rẹ̀ sí yan fada. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ ìjọba ọ̀run àní kò ní bọ́ sọ wa nínú ayọ̀ àtàlàfíà àní láti fi pàdé níjọba ọ̀run, àní láti mọ̀ yọ pẹ̀lú Ọlọ́run alààyè nípa agbára àti àṣẹ rẹ̀, nígbà tí gbogbo ògo àti ìsì jẹ́ tọlọ́run alààyè láì àti láéláé ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo f'Olúwa.
Àmín, àmín, àmín àṣẹ.